Ó gbé wálé. Àrùn gidigba ó gbé wálé. Ohun àgbárí ní jòkó. Ọmọdé kò lè rí ní jòkó. Sàdá. Bẹ́ẹ̀ni kan fojú àdàmbìrì bá lùgì o. Ṣèlà máa ń fẹ́rù wọn kù ní o. Ọmọ mi gbọ́ mi, ọmọ mi fetí sí kìlọ̀. Ìfẹ́ ni o mọ bí ẹgbẹ́ rẹ̀ gbé là láyé o. Irú wọn, wọ́n máa ń sáré kú ni o. Wọ́n sáré kú. Wọ́n máa sáré kú ni o. Ẹni tó mọ̀wé, ṣòun ló mọ̀wé o. Àgbéwálé o. Ṣàyídà ṣe jẹ́jẹ́. Àrùn gidigba ó gbé wálé. Níbo ló ti fẹ́ dàjẹ́ o? Ipasẹ̀.
Hey, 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 where do you think you're going? Dá mi lóhùn, ibo lo rò pò ń lọ?
Mò ń wá àtijẹ àti mu lọ.
Òun wá àtijẹ àti mú lọ. Tẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́. Àtijẹ àti mú tó ti ń wá kiri látọ̀dún yìí. Sọ fún mi, kí ló fi dà? Àtijẹ àti mú tó máa lọ láti ìdájí, tó máa dé láàrin òru. Sọ fún mi, kí ló fi mú wálé?
But Bídèmí, mò ń wáṣẹ́, mi ò tí ì ríṣẹ́, ìyẹn wá ní kí n stop àti máa wà. Dídà ló dà lọ́mọdẹ̀gbẹ́, ẹgbẹ́ ò kí ń ṣe lé ọmọ, Bídèmí.
Listen to yourself. See how miserable you sound. Ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, ó ń sọ̀rọ̀ bí òpònú. Ṣé bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣé bá ṣe ń take care ìyàwó wọn lélẹ̀? Sọ fún mi, ṣé bí wọ́n ṣe ń tọ́jú ìyàwó wọn rèé?
Bídèmí, òun sọ̀rọ̀ bí ìgbà tí mi ò tiẹ̀ fìgbà kan ṣe fún ẹ rí. Mo ti ṣe fún ẹ nígbà tó wà, nígbà tí nǹkan dé rí báyìí nìyẹn, jẹ́ ká jọ faradà, Bídèmí.
Jídé, ọdún mélòó ló fẹ́ kí n fi farada gbogbo wèrè, gbogbo wèrè, gbogbo orí burúkú tó ń ṣe yìí? Ọdún mélòó ló sọ fún mi pé kí n fi farada dà?
Bídèmí, èmi ń ṣe wèrè?
Ó ń ṣòṣì! Ọdún mélòó ló fẹ́ kí n fi farada gbogbo ìyà tó fi ń jẹ mí ìdá?
I won't stand here and be insulted.
Jídé, Jídé, gbóyún lọ kó gbọ́mọ bọ̀ wá bá mi. Ṣó ti gbọ́? Ó kú mọ̀ pé bó lọ bó dé láàrin òru, inú ilé yìí náà ló máa bá mi. Inú ilé yìí ló máa bá mi.
Well, I don't see anything bad in dating an elderly person or younger person. Nǹkan tó ṣe pàtàkì jù ní ìfẹ́ àti àpọ́nlé tí a bá ní fúnra wa. Tí a bá ti jọ mọ ohun tí a fẹ́ àti nǹkan tí a fẹ́, ìlànà ti wà lórí ìrìn àjò bó ṣe yẹ kí ìfẹ́ lọ nìyẹn o. Oh, thank you, baby, and I love you too. Babe, let me talk to you later in the day, okay?
Ta ló tún bá sọ̀rọ̀?
Ah, ah, ìtọ̀ ló ń lé ẹ wọlé ni.
Àti bus stop nìtọ̀ yẹn ti ń lé mi bọ̀, tí mo ò bá wà careful máa tọ̀ sára.
Ó wà lára ẹ̀.
Báwo ni? Ta ló bá sọ̀rọ̀ tó sọ fún pé "I love you"?
Ewo ń tiẹ̀, iṣẹ́ tuntun tí mo ẹ̀ṣẹ̀ rí online.
Akínyẹlé, ìwọ àtàwọn lóko ìyàwó ẹ̀ yìí ṣá.
Jọ, hustle tèmi nìyẹn o. Ó náà mo dẹ̀ fi ń sort àwọn bills mi. Anyway, ìyàwó ẹ̀ ń kọ́?
Ee, Bídèmí fẹ́ gbẹ̀mí mi.
Ẹ kí ló dé?
Tí mo bá wà nílé, Bídèmí ò kì í fi mí lọ́kàn balẹ̀. Wàhálà yìí ní ṣáá mi mọ̀ bóyá ọjọ́ tí wọ́n bí wàhálà gangan ni wọ́n bí Bídèmí, àbíjọ́ tọ́lọ́run dá wàhálà sílé ayé ló dá ní, I don't know. Tí bá tún sọ pé kí n tún jáde kí n avoid wàhálà ẹ̀, ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ kóra mi sínú wàhálà mi.
Ó yẹ kó lè yẹ pé àìlówó lọ́wọ́ ẹ̀ fúngbà díẹ̀ ni, kó ṣáà ṣe pé ò ní owó rí. She is meant to understand it's just a phase in people's life and everybody must go through it.
Àwọn obìnrin ò mà kí ń ronú bí wọ́n ṣe ń ronú yìí. Àwọn obìnrin, ibi tí wọ́n bá ti ń jẹ yẹn gọgọgọgbọn, nǹkan tó ń jẹ lọ́wọ́ yẹn, òun nìkan lọ́mọ tó bá ti jẹ́ tán, bẹ̀ ló tán sí.
But kò ń ṣe bíi ti Bídèmí náà. Bídèmí used to be very calm and reasonable.
Bídèmí calm and reasonable? Bídèmí before wedding ló ń sọ yẹn. Bídèmí after wedding, èèmọ̀ ni. Tí wọ́n bá sọ wípé èèmọ̀ tó ń dẹ́rù bọ́kọ̀ ẹ̀, tí bá wo Bídèmí lọ́ọ̀kan báyìí, tàbí kó kàn déédéé yọ wá bá mi níbi tí bá wà, ẹ̀rù á dédé bá mi bí ìgbà tí èèyàn bá sọ wípé ẹ̀rù ń bọmọ kékeré tó rí daddy àbí mummy ẹ̀ tó burú. Ah, ó pé o lè gbáwọ̀ mi wọ̀ kó wá lọ sílé kó lọ witness nǹkan tí Bídèmí máa ń fi ojú mi rí.
Jide, are you for real?
Yes.
Anyway, I believe bí gbogbo nǹkan ṣe ń rí ni tí nǹkan bá ti Padà bọ́ sípò ń sìn, Bídèmí náà máa change now.
I hope so. Kí ló nílé ebi ń pa mí?
Ìwọ àtúnjọ iná ní ṣáà ti fún wọn.
Tó jẹ́ bá ti kó ònú ìṣe ìṣẹ́ bù ṣe.
Òótọ́ ni, mo ní stew sí kitchen, rice náà dẹ̀ wà.
Kò sí gàrí?
Mi ní gàrí o, ṣùgbọ́n rice wà.
Rice ni a máa pẹ́ jù.
Rice yẹn.
Àkàrí gàrí wà ní ìbá sáré mẹ́kẹ̀bà.
Ṣùgbọ́n ẹnu èèyàn méjì ní.
Èmi nìkan ni màá dáná.
Má ṣe yẹn o, má ṣe yẹn o.
Ẹ ṣe mà.
Ó jàre.
Ẹ ṣe mà.
Ó jàre.
Àǹtí mi, ẹ ṣe wá pè mí ní ìpèjà yẹn bẹ́ẹ̀ yẹn, wá rí mi, wá rí mi, wá rí mi.
Ṣé pé ìjáyà ni mo pè ẹ́? Ẹjọ́ tí ìbá tiẹ̀ wá pè ẹ́ náà nǹkan, ṣé o lè wá rí mi ni?
Mo lè wá, ṣùgbọ́n ìpè yẹn bà mí lẹ́rù.
Ah, ó bà ẹ́ lẹ́rù. Ó dà, kò burú, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Ohun tí mo ti torí ẹ̀ pè ẹ́ fún lórí ọ̀rọ̀ àjọsọ wa ta ti ń sọ náà ni.
Ọ̀rọ̀ tá à ń sọ pọ̀.
Ó ti mọ̀ ọ̀rọ̀ ta fẹ́ sọ, ó mọ ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ìgbà tó ti mọ̀ yẹn wá wá kó gìrìgìrìgìrì balẹ̀, wọ́n ń pòun mágogo lẹ́nu, màá yìí sọ tẹnu mi jáde. Felicia, lórí ọ̀rọ̀ ọlọ́kọ tí mò ń bẹ̀ sọ náà ni.
Àǹtí mi, ṣé torí ẹ̀ lè ṣe wá pè mí ní ìpè ìjàyà bẹ́ẹ̀ yẹn?
Jọ, ṣé kò tó torí ni? Ṣé kò tó torí? Mo ṣẹ̀ṣẹ̀ ń sọ ni tó ò mú kan ṣe. Wo àsìkò ń lọ o, ó kéré sí òun dàgbà sí ni. Ah ah, òbí mọ ẹyọ kan pàdé mọ́, ṣé ò ní bí mi ni? Ìwọ nìkan dá wà nù ilé ẹ láì sáde orí tó yẹ kó ti bí méjì àbí kó ti bí bíi mẹ́ta.
Àǹtí mi, mo ń gbìyànjú. Ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin tó wà ń tàn sìn, they are full of heartbreak.
Oh, heartbreak, ó ti mọ̀ wọ́n ni èyí torí ó kọ́ sára wípé òun máa fún ẹ ní heartbreak. Ṣé bígbà tó bá rí ìtò kọnu sí ẹ torí ìtò tẹ́ ẹ lọ́rùn, wàá fàdúrà tì ní wípé kọ́ lọ́wọ́n ọbọ lọ́jọ́ èní kó jẹ́ kí léyìí tí mo fẹ́ yìí kó bá mi dọjú alẹ́. Ó tán, àdúrà ni, àdúrà ló ń gbà, agbára kọ́. Ah ah. Ṣé tó máa ṣe ọjọ́ ń lọ o.
Mo ti gbọ́, mo ti gbọ́, máa fún yín lésì láìpẹ́.
Láìpẹ́? Wàá tún fún mi lésì láìpẹ́.
Wọ́n ṣàtúnṣe.
Ìyá, ṣàtúnṣe ní kíákíá ni, ṣàtúnṣe ní kíákíá. Èmi tí mo jẹ́ gbọ́n yìí, márùn-ún ni mo bí, ọ̀nkọ́ ọmọ fọlọ́mọ ni. Gbára là ń búrò ẹni kò ń bú Ṣàngó lẹ́rù.
Ẹ ṣé mà.
Guys, tí mi ò bá ní parọ́, ìlú ilé o.
Jídé, má jẹ́ kí n parọ́ tó rẹ̀. Ìlú òkọ̀lé lọ́dọ̀ tí wọ́n nìkan. Sórí ìlú ta wà yìí, gbogbo àwọn citizens pátápátá ló ń complain. Everything is just difficult. Àwọn nǹkan tí ò le tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní le. Má jẹ́ kí n parọ́ tó yẹn. Bó ṣe affect ẹ ló affect me, ó dẹ̀ affect a lot of people. Ìlú yìí ti le gan.
Àlàyé gbẹnu sọ̀njọ́, tí Jídé bá ti ń complain pẹ̀lú rẹ̀, ṣé bíi tiwọ́ ni? Kọ́ládé, ìwọ màá ní Kọ́ládé wáyàwáyà, gbogbo online noodles jíjẹ ní náà.
What is that supposed to mean? Mi ò mọ ibi tó ti rí bọ̀bọ̀ yìí. Mi ò mọ ibi tó ti rí, a máa máa wíru, a máa wíru. Jọ̀ọ́, tí mo bá complain pé ìlú le fún ẹ, ṣé kò yẹ kó béèrè pé kí ló ń ṣẹlẹ̀? Òun sọ pé online noodles, òun sọ pé Kọ́ládé wáyàwáyà. Ọlọ́run má má jẹ́ kéèyàn máa lo glory àtijọ́. Online ti le gan báyìí. Gbogbo àwọn nǹkan tó ń dowó fún wa online tẹ́lẹ̀ kò dowó fún wa mọ́. Àwọn new things gan, gbogbo àwọn nǹkan tá à ń rà báyìí, gbogbo tools tá à ń rà láti lè ṣiṣẹ́, kò sí èyí tó dowó mọ́. As a matter of fact, èmi gangan fúnra mi, mo ti ń rò pé kí ni nǹkan míì tí mo tiẹ̀ lè máa ṣe tó lè dowó fún mi. Past glory ni mò ń lò, kò sí nǹkan kan mọ́.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ṣé fẹ́ gbọ́? Gbogbo ẹ̀ ti sú mi. Kí gan-an la fẹ́ sọ̀dọ̀wọ́ nínú ìlú yìí? Ṣé báwo la ṣe fẹ́ cultivate new ideas tó máa dowó? Ó sú èmi o.
I understand your point of view perfectly well. But I have a strong belief that it's soon going to change for better. Kò dẹ̀ sí nǹkan tá a wà fúnra wa fún ju pé ká ràn ra wa lọ́wọ́ lọ.
Exactly. Ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ẹ̀mẹ́ni tó bá ní láàrin wa, kó ẹ̀pẹ̀ ẹni tí ò ní, ẹni tí ò ní náà kó má ṣẹnu kó wọn ò ní béèrè, kó béèrè, because ọwọ́ tó máa ń dùn èèyàn kì í fi sábẹ́ aṣọ. Yeah, that's the only thing tá a lè ṣe.
Ẹ wo ọ̀rẹ́, ibi tá a dé, ó dàbí pé mi àá fẹ́ máa lọlé because tí mo bá délé, tí mi ò mú owó délé fún Bídèmí, ẹgbàá ló máa yọ tì mí.
Jídé, Jídé, má máa sọ̀rọ̀ báyìí náà. Ọ̀rọ̀ láti sọ́lẹ̀ pàjọ wà fúnra wa. Jídé, jẹ́ kí nǹkan kan yìí ẹ̀.
Ọkùnrin ló lórí ilé o. You are the man of your house and it is high time to bẹ̀rẹ̀ sí ní behave by.
Can I be factual with you?
Yes.
Mo ti di obìnrin ilé, mi ò ṣọkọ ilé mọ́.
Ó ti di obìnrin ilé.
Owó lèèyàn fi ń ṣọkọ lórí obìnrin.
Àwọn ti yé mi. Ẹ̀mí wá ń gbàládùra ni pé Ọlọ́run àwa pèsè owó fún ẹ tó máa fi ṣọkọ lórí ìyàwó ẹ.
Àmín o.
But lálẹ́ yìí, Jídé, mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe, a máa jọ ṣe fàájì ni. Èmi máa wá aṣọ ẹ pé tó bá ti ń lọlé, kó lè burú títí kó má kú dáńsákì mọ̀mọ́kùnrin. Èmi àti ẹ máa arrange nǹkan kan fún ẹ.
Ẹ máa fún mi lówó.
Yeah.
Àlàyé, àlàyé.
Eh?
Èmi ò ṣe wáyàwáyà o. Àpò ẹni kó o mọ̀ o. Èmi ò ní owó o. Èmi ò ní owó o.
Ọ̀wọ́ gbẹnu sọ́hun járe. Ah, ah, kí ló ṣe ẹ̀ náà? Ọ̀rẹ́ wa là ń sọ̀rọ̀ nípa èyí náà, ṣújára ta sí ẹ ni. Ah, ah, ṣé tó bá tiẹ̀ wá ń sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀, ṣé bí kò tiẹ̀ má lè arrange bíi 10 or 20,000 fún ọ̀rẹ́ ẹ ni? Amọ́ra wa náà.
Mo ń ṣe eré ni, mi ì ṣe wáyàwáyà, but mo lè ṣe transfer.
Ọ̀rẹ́ ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ tí wọlé jàre, ẹ jẹ́ ká mọtí ni o.
Ìlú dẹ̀ lé o.
Ìlú le, ìyẹn mi Ìyẹn mi ń pé ká má mọtí ni.
Ọkọ tí wá.
Ṣé ká má mọtí ni? Kí ló ń ọ̀bọ ikú òun bí jàre.
Kí ló ti jẹ lẹ́nu? Ta ló ṣe fún ẹ? Really? Okay. Oh, thank you. I love you too, darling. I love you. You know how much I do. You know. Okay, darling. Eh, máa pè é padà, okay?
Mommy Layo. Mom.
Báwo ni ẹ?
Who are you talking to?
Ọ̀rẹ́ mi mo bá sọ̀rọ̀.
Lẹ́ ń sọ love you fún lórí fún látẹ̀ǹkan.
Ṣé o gbọ́ love you lẹ́nu mi?
Ẹ alátẹ̀ǹkan mo ti ń gbé bẹ́ẹ̀ mú wá tí mo ń gbọ́ yín.
Jọ, ṣé o ṣọ́ mi nínú ilé yìí?
Ní ìṣọ́ yín, jẹ́ kí n wo picture tẹ́ ń bá sọ̀rọ̀.
Jọ, torí Ọlọ́run, má ṣọ́ mi nínú ilé yìí.
Ẹ jẹ́ ń ṣọ́ yín. Ààrẹ kí màá ti yín nìkan náà ni.
Ní kíni?
Ẹ má worry. Last last náà, èmi náà mo padà sí ẹ tí máa padà lẹ́nu náà.
Ẹhẹ́n, ibi tó yẹ kó jókòó sí nìyẹn. Ẹni téèyàn ń gbéyàwó bọ̀ àbá kò ń garùn.
Èmi fẹ́ garùn, mo fẹ́ garùn. I want to know that person that you are talking to. You know you come out do December, you know, love you, love you everywhere, love you, love you. Ẹ kí n tó mú mọ́ sí mi dùn now. Let me know the person.
Láyọ̀, mo fi Ọlọ́run bá bẹ̀. Jókòó sí ààyè kí n jókòó sáyé mi.
It's me o. Me, your party. Don't worry. Last last mi máa padà mọ̀ náà ni. Don't worry. Ẹ má worry.
Ẹ̀yin babes, tí ẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lánàá lọ́dọ̀ Michael olórí burúkú yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣebí jẹ́jẹ́ mi ni mo jókòó. Kó tó di àná, mo ti sọ fún Michael tẹ́lẹ̀ pé mo ní ìdòwò, pé mo ní 200,000. Ó dẹ̀ ní pé tá bá ti ríra, òun máa fún mi. Ló bá pè mí pé ó kí n wá sọ́dọ̀ òun o. Mo bá lọ. Nígbà tí mo dé bá wọn bá mi sọ̀rọ̀ pé kí n sùn sọ́dọ̀ òun. Ah, mo ní èmi ò sọ pé mi ò sùn o, but tíbi tá jọ sọ ń kọ́ ohun tó bá dàárọ̀ ló bá dàárọ̀ o. Ǹjẹ́ Michael, mo ti fẹ́ máa lọ. Ẹni kí ni wèrè kó fún mi?
Kí ló kó fún ẹ?
Ló bá fún mi ní ₦20,000 cash.
Ṣé owó bà àbí kí ni?
Kò yé mi náà. Àmọ́ ní owó tajọ sọ ń kọ́ ló bá ní ẹ lójú ẹsẹ̀ ńbẹ̀, mo ò tí kúrò ńbẹ̀ o. Làǹtí ẹ̀ bá pè pé ẹ o, àwọn àti mọ́mí ẹ o, àwọn nídìí 350,000 ní olórí burúkú Michael ló bá send owó sí wọn lójú mi, like for real, yes.
But babe, and so àǹtí àti mọ́mí ẹ̀ nìyẹn náà, family ẹ̀ ni.
Ẹ ìgbà yẹn wá ń kọ́. Kò ṣe kí àǹtí ẹ̀yẹn mọ́lẹ̀ àbí mọ́mì ẹ̀ mọ́lẹ̀. Olórí burúkú lọkùnrin.
Ah, and me, I know say Michael get the money for hand o. Ó kàn wù kó má fún mi ní mi jẹ́ mọ́kọ́ tí mo ṣe fún wèrè ẹ̀.
Ó mọ̀ bẹ́ẹ̀. Tó bá yẹ, wàá mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin kò gbójú lásán.
Kò gbójú lásán.
Onínú ló mọ̀nú o, kò sẹ́ni tó rínú.
Jọ Akin, mo fẹ́ kó sọ fún mi. Akin, yànnàná ẹ̀ fún mi, format tó lò tí wọ́n máa ẹ fi kó adúrú owó yẹn lẹ̀ fún ẹ, sọ fún mi, ọ̀rẹ́ mi.
Kọ́ládé, there is nothing extraordinary about it o. I just make her believe I have a project I'm developing. And I told her I need some money to roof and complete the project. That's just it.
Just like that?
Just like that.
Ó dẹ̀ transfer ₦1.5 million sí ẹ. Akin.
I billed her 4 million naira. She was the one who told me she can only afford 1.5. Alátẹ̀ ló jí mi láàárọ̀.
Ah, Ọlọ́run ọba o. Ní Nàìjíríà yìí, ní Nàìjíríà yìí ló máa bill èèyàn 4 million, ló máa fi ₦1.5 million alá tó máa fi jí ẹ láàárọ̀ yìí. Tó kí ló wá ń pariwo pé kò sówó ìlú yìí fún?
Sọ fún mi, because kò yé mi, owó wà nù yín gbà yẹn. Nítorí pé ní Nàìjíríà ni wọ́n tún ti ń rí client tó ń fún ẹ ₦1.5 million láàárọ̀ kùtùkùtù.
Look at you. Tóbìnrin bá ti fall in love, kò sí nǹkan tó ń lè ṣe.
Oh, that's true, that's true. Ọ̀rọ̀ fẹ́ bí àdánwò ni. ₦1.5 million.
Just like that.
Ẹ jọ, Akin, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ torí pé ọ̀rọ̀ tí yóò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni.
Okay.
Woman yìí tó fún ẹ ní ₦1.5 million, tí ìwọ dẹ̀ lo format pé o fẹ́ roof léètì yẹ, jọ, tí woman yẹn bá wá ní kó send picture lé sóhun, àbí kó tiẹ̀ lọ sí building yẹn kó ṣe fídíò kó send ẹ̀ sóhun, kọ́kọ́ òun lè balẹ̀, jọ ọ̀rẹ́ mi, báwo ló ṣe máa ṣe é?
Kò fọ́ níṣà, à ń ṣọmọ kékeré lẹ́nu iṣẹ́ yìí, èmi Jay-Jay Okocha. Mo máa dribble ẹ̀ ní tí wàhálà ìbádẹ́ ti fẹ́ pọ̀ jù, I go carry am go your site. Tó bá ti san bill bí ẹ̀mẹ́ta, màá serve him breakfast straight. Èmi ọmọ ọlọ́mọ tí mi ní time.
Ah, Ọlọ́run ọba o, hey, Akin Ronaldo. So wàá tún lo format mi fún un, wàá tún gbowó lọ́wọ́ ẹ̀.
Kí là ń bá ká?
Ọlọ́run ọba o, ẹ́ òun náà wò ó, gbogbo ọpọlọ tọ́lọ́run fún ẹ̀yìn àwọn tó wà ní ìbò lọ́lọ́run fún un. Àwa táwọn Nàìjíríà yàwó ọ̀rọ̀ ọpọlọ lò báyìí. Ẹ́ ìwọ tó jẹ́ pọ́lọ́run kàn gbé foreign brain fún ẹ kó wá máa lò Nàìjíríà. Ah, mo ṣe báyìí wá kí o, mo ṣe báyìí o. Ah, 1.5.
Ibi ló wà? Kí ló ń ṣe? Ṣé kí n tún máa bẹ́ẹ̀ kó tó wọ yàrá ni?
Bẹ̀mí bíi ti báwo?
Ah, ok, kí ló ń ṣe ní time yìí?
Ó ṣàrí pé mo busy.
But ó yẹ kó ti ṣe tán, kó ti wọ yàrá náà.
Má bínú, màá tó ṣe tán, màá lè wá join ẹ nínú yàrá.
Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ oorun? Aláyé, dìde kó wá lọ fún mi lẹ́tọ̀ọ́ mi náà. Ṣé bówó lò ní lọ́wọ́ mọ́? Ṣé òtún lẹ́jẹ̀ náà lọ́rùn mọ́ ni? Ah, dìde kó wá lọ ṣẹ̀tọ́ mi fún mi o.
Mi ò sí ní mood.
Eh? O ò sí ní mood bíi ti báwo?
Yes.
Kí ló dé tó ò sí mood?
Kí ló máa ń dé téèyàn kì í fi wà ní mood?
Wo aláyé, dìde kó wá lọ fún mi lẹ́tọ̀ọ́ mi. Gbogbo ẹjọ́ tó ń rò yìí ò bá mi o.
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣó tó kéèyàn gan wà ní mood pẹ̀lú ètò ìsọ yìí? Ẹ lọ sùn, máa wá join ẹ, please.
Ta ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ oorun? Ẹ́ ṣó tún fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí ni?
Ìyàwó mi, kí ló dé tó kàn like kó máa frustrate mi ná? Ẹ kí ló dé tó like kó máa gbé mi lẹ́mìí gbóná sókè? Kí ló dé tó like kó máa fìtínà ilé ayé mi? Má dalẹ̀ ayé mi rú. Má jẹ́ kí n rí ẹ kẹ́rù máa bà mí, káyà mi máa já. Ẹ ṣé ó dáa bó ṣe yọ ọlọ́kan yẹn kí n ti máa wo bí tí mo fẹ́ ságbà nínú ilé? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ìyàwó mi ni ẹ. Àrídùnnú ló yẹ kó jẹ́ fún mi, kò yẹ kó jẹ́ àríbànújẹ́ fún mi, please.
Ṣé mò ń dẹ̀ láàmú ni?
Ó ti ń ṣe é.
Lórí kó wá fún mi lẹ́tọ̀ọ́ mi. Ẹ́ Jídé.
Ṣe bọ́mọ Yorùbá ni ẹ́.
Ó sí mú. Má worry, má gbé ẹ dé.
Babe, guess what? Another alert. Ìwọ náà wò fúnra ẹ̀. Wò fúnra ẹ̀.
Hey! My friend, ah, ilé ìpò.
Mo sọ fún ẹ náà.
Cut soap for me now.
Ṣé ìwọ náà ti rí báyìí? Mo sọ fún yín, ẹ ń pariwo Grace lọ́tún lọ́sì, Grace, Grace. Ṣé yín náà ti rí báyìí? Grace kọ́.
Eléyìí ju Grace lọ. Ṣúrí, as it is, on behalf of everybody, àti gbà fọ́gà wa. Ṣòye, nísìnyí àti ready láti máa follow footstep. Báyìí, nǹkan tó bá ní ká ṣe, òun la máa ṣe. Jọ, show me the way now, my friend.
Ìyẹn ò ṣe problem. Tẹ́ bá ti accept pé èmi lọ̀gá yín, tẹ́ gbà fọ́gà yín, no wàhálà.
Ìwọ lọ̀gá wa, àti gbà fọ́gà wa. Na your footstep now we go dey follow. Anything wey you talk say make we do, na im we go dey do.
No wàhálà.
Eh?
Máa show yín ní way.
Hey, abeg yo, ẹ ṣàánú mi.
Ilé ìtàn o. Ah.
Wow.
Here we are. Welcome to my small abode.
Did you call this small?
Yes, of course.
Wow. This is lovely.
Like, seriously?
I love your style and arrangement.
Wow. You're making me blush for you. So you can come and have your seat.
Thank you.
So, kí ni jíjẹ, kí ni mímu?
Ó fi pé ká kọ́kọ́ lọ wo property tó ló ń develop yẹn ni. So from there, a yà sí eatery.
I agree with you completely. But ó lẹ́tọ̀ọ́ kí n kọ́kọ́ ṣe yín lálejò náà. And kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí inú ilé yìí o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, mo mọ̀nà dá gan-an ni.
Really?
Yes, of course.
Anyway, anything tó bá offer me.
Okay, I will be back in a jiffy. Bye.
No wahala. Wow, this place is so nice.
Yeah, here you go. You can make do with this while I rush back to the kitchen and prepare something very sweet for you.
No problem. Thank you.
Ṣọ́ ẹni bá rìn láyé o, ṣọ́ ẹni bá tó dábọ̀. Bá ṣe yọ sólà ń yọgbọ́ o, kò sóhun àṣe tó gbé. Ìfura ṣá lógun àgbà o, ìfura ṣá làgbà ogun o, kò má ṣe jẹ́
Ẹ̀yin Kọ́ládé, dákun má bínú, kú kalẹ̀. Ó pé ọ̀rọ̀ inú ilé ẹnìkan yìí sọ́ǹtà. Bó o ti ṣe ṣẹ́jú tì mí o lójú àlejò, ọ̀rọ̀ rẹ ti yé mi, mo ṣe ní ọmọ wọnú ilé bọ̀. Ṣé kò ṣáà ṣòro?
Bàbá, ó ṣòro.
Kí ló dé?
Ó ṣòro gidi gan.
Kí ló dé?
Ọ̀rọ̀ iṣẹ́ mi ni.
Iṣẹ́ rẹ̀?
Bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé yahoo ni mo ń ṣe. Iṣẹ́ mi ò lọ dédé mọ́. Gbogbo nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ tó ń fún mi lówó, bàbá, òun náà ni mò ń ṣe ń sìn, mi ìrówó gbà mọ́. Àwọn nǹkan tí mi ń ṣe tẹ́lẹ̀ gan mò ń ṣe wọ́n ń sìn kó tówó fún mi. Àfi bí ìgbà tó jẹ́ pé ayé kan ń ṣe yàn, bóyá àwọn èèyàn kan ń tẹ̀lé yàn, nítorí pé àwọn ọmọ tí mo train gan tó jẹ́ pé mi ni mo lọ fà wọ́n wá lábẹ́ ìyá wọn pé kó wá máa ṣiṣẹ́ yahoo, bàbá wọn ti ń gbowó. Àwọn tó jẹ́ pé wọ́n gbára mi kọjá, tó jẹ́ pé mi ni mo ra túùsù fún wọn, wọ́n rí bastard owó jù mí lọ. Mo ṣe wá wò pé ẹni tí ò bá mọ bí tẹ́gbẹ́ ẹ̀ ti là, ó máa padà sáré kú ni. Ẹ̀yin náà dẹ̀ ni mo ní. Bí mo ṣe realize pé mo ti jìnnà sí yín, kí n padà wá bóyá bàbá yẹn tiẹ̀ lè bá mi wá nǹkan ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àkọládé, ǹjẹ́ ọmọdé bá peku ń dá jẹ ni, bọ́mọdé bá pẹja á dá jẹ, àmọ́ ǹjẹ́ ó bá pààrọ̀ gidigba, àrọ̀ gidigba, ìgbàanú ni ó mú wálé wá bá bàbá rẹ̀. Ìwọ náà mọ̀ pé ó jìnnà sí mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Nígbà tá a ṣe fún ọ níjọ́sí tí ń dún ó mọ̀mọ́nà ọ̀dọ̀ mímọ́, nǹkan wá yíwọ́ báyìí wá ní ó jìnnà sí mi. Dada,
Ẹ má bínú,
gbéra ńlẹ̀.
ẹ má bínú.
Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kùn sídìí ọmọ ẹlòmíì. Kí ló wá fẹ́ kí n ṣe?
Bàbá, nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ṣe, anything tẹ́ bá máa ṣe fún mi tí mo fi máa gbéra padà, tó máa fi wà lọ́wọ́ mi, tí mo fi máa wà ní club, tí máa lè ṣe bí ọmọkùnrin nìkan ṣe fún mi. Bàbá mi like condition mi, ẹ ṣáà jẹ́ kí n padà sípò. Mi ò kọ̀ láti pààyàn bàbá. Ah, bàbá, mo máa pààyàn. Kí n ṣáà ti lówó ni.
Kọ́ládé,
Bàbá.
ìgbé kí n sáà ti lówó ṣáà ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí rẹ̀ gbé.
Bàbá, mo lè pààyàn.
Ibi tó wà yìí kò sí irú tó fẹ́ tó bá lọ́wọ́ irú wa o. Bó ṣe ká yíyàn lọ́rùn ń bẹ ń bí. Ká ríyàn mọ́lẹ̀ lóòyẹ̀ kò jọ wá lójú. Ká gbẹ̀mí ká gbẹ̀mí ká gbẹ̀mí ká gbẹ̀mí èèyàn bí ẹni gbẹ̀mí adìyẹ. Kì í ṣe ohun tójú òrírí o. Àmọ́ mo fẹ́ kó o rò dáadáa.
Mo máa ṣe é torí ẹni tójú ẹ̀ fọ́ ni kò ní kọ́ káwọ́ fọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bó o bá ti wá pò rò ohun tó ṣe nù, gìjà rẹ kẹ̀ǹkan, o lè tó bẹ́ gìjà wọnú ilé onílé lẹ́ǹkan nígbà tí ó bá tún jáde gìjà rẹ kẹ̀ǹkan o.
Nígbà ó bá fi di bí ìwòye àlàmísì, ó ti báṣẹ́ ńlẹ̀. Owó péréje ni kò ń mú wá, òun ní ọ̀nà. Àmọ́ bí iṣẹ́ bá dáhùn tán, mọ́tò náà mọ̀nà lé mi mọ́ o.
Rárá, kò ní ṣẹlẹ̀ mọ́ bàbá. Kò ní ṣẹlẹ̀.
Ṣé o ní bíi 5,000 lọ́wọ́? 5,000.
Bẹ́ẹ̀ ni mo ní.
Èyí ò ní kó o mú wá báyìí. Bó bá dọjọ́ àlàmísì dédé òní, kó o mọ́ padà bọ̀.
Iṣẹ́ mi máa ti dá.
Ẹ mo ṣáà tí mo yín wá.
Ẹ ṣé gan.
Mo yín wá.
Ẹ ṣé gan.
Mo yín wá.
Ẹ ṣé gan.
Mo yín wá.
Ẹ jẹ́ kí n wọnú mọ́tò mi.
Ọ̀dà.
Màá mú 5,000.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé gan.
Ọ̀kàrẹ̀.
Bídèmí, ṣé wàhálà ò kì í sú ẹ ni? Must we have issues all the time?
Don't you know that there is no sleep for the wicked? Come closer, Joe. I'm honey.
Hey, mo mà dáràn. Ṣójoojúmọ́ ni wọ́n máa ń wà ọ́ nìní, Bídèmí?
Kí ló mean?
Kí ni tí ń pọ̀ jù?
Tí mo fi ń béèrè ẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀.
Eléyìí ò kì í ṣe ẹ̀tọ́, Bídèmí. Ó fẹ́ fa wàhálà ni, wàhálà ló ń béèrè.
At least if you cannot provide as the head of the house, you should be able to give me head in bed anytime, any day. Yes.
Bídèmí.
Yeah.
Ṣáṣẹ́wó ni mo fẹ́ níyàwó ni?
How?
Ó ń sọ̀rọ̀ bí aṣẹ́wó.
Pé mò ń béèrè ẹ̀tọ́ mi.
Bídèmí. Hello, Akínọlá. Eh? Eh. Okay. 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 Mo bọ̀, mo bọ̀.
Jídé. Ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Jídé?
Mo rí bà ìbà òwúrọ̀ kùtùkùtù, ọmọ alájé. Mo rí bà ọ̀sán pọ́n gọrígọrí, ọba mákín. Mo rí bà, mo rí bà ẹ̀yìn ìyá mi oṣù mọ̀rìnìgà, ẹ̀yìn atoríjàpá àtìdíjẹ̀dọ̀ tó láàjì. Mo rí bà yín o, ẹ̀jẹ̀ ojú mi ṣe o, ìyọ́nú ayé ni mò ń wá o, ẹ mọ̀ jẹ́ ń ríjà yín. Ẹ̀yin tó láyé, mo dé o, ẹ wá gbà o, mo dòwìwí o, ẹ dòwìwí bò mí, ẹ gba tèmi wí. Akọ́ládé ni mo mọ́rọ̀ rẹ̀ wá o, òun ni mo mẹ́jọ rẹ̀ wá wájú yín. Kí ni ọwọ́ rẹ̀ dà? Ó yá, fi lórí ibẹ̀ o, fi síbẹ̀. Ọ̀ka rẹ̀. Ẹ̀yin tó láyé, ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, àfẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀, àtòríjàpá àtìdíjẹ̀dọ̀, olókìkí òru, ọ̀gàlàntà, ọ̀gbẹ̀yìnkùlé bẹ́gìjà wọnú yàrá lọ, yèyé èrúgbó, oníjà òru, àfẹlẹlẹ tí ń darí oko lálóláló. Ẹdùn ìbò mi, ẹgbà tèmi wí o, ẹ wá gba tèmi wí o, ẹ gba tèmi wí o. Akọ́ládé ọmọ àjíhùn, ó ti rúbọ o, ó ti fẹ́ wúrẹ́ ṣẹbọ, ẹjọ́ fín, ó fàgùntàn jẹbọ, ẹjọ́ gbà o, ẹjọ́ ojú ṣe. Akọ́ládé, ngbà ibi tá a wí ládé wọn ó wá rí eléyìí, aṣọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lásìkò tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, òórò dúdú, òórò pupa. Wọ́n ní aṣọ pupa kì í bòkú lọ sísà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ti dọmọ ayé lónìí nù. Ṣó wá rí tọwọ́ mi yìí? Ńgbà wà tẹ́tí kó gbọ́ mi o. Ibi àwínú atákéré iyọ̀ ọdún bó ti kéré mọ́ òun. Nígbà tí o bá ti rélé tó o ti ṣe gbogbo ohun tó kù tá a pé o ṣe, iṣẹ́ tó o mọ̀ àti èyí tó o mọ̀, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ á fi lọ, owó yìí ó wà dé. Ṣó o wá rí kinní yìí? Ìgbà tí mo pé o lóhùn, ó wà fi eléyìí sórí ahọ́n. Bó o bá ti wá fi sórí ahọ́n, ṣé o mọ̀ pé bówó bá ti dé, obìnrin yóò wọ̀ wá? Kódà bó o pè wọ́n, wọ́n ó pè ọ́. Àwọn obìnrin tó o bá ń fẹ́, tó o bá ti wá fẹ́ bá wọn lájọṣepọ̀, kó o wá fi eléyìí sórí ahọ́n. Bó o bá ti fi sórí ahọ́n, nígbà eré bá dúnra tó wọ ìwọ obìnrin rẹ lára, Ẹ gbìyànjú kó rí pé ahọ́n rẹ ò bá ṣeré désàlẹ̀ kòkò. Débi ìyámọ̀pó lábẹ́ túlítúlí. Ò gbádùn mi.
Kò yé mi.
Ẹ jẹ́ kí ahọ́n rẹ kan abẹ́ rẹ̀, abẹ́ obìnrin.
Oh, ẹ mean pé kí n fún ọ ní head.
Ẹ gbogbo ó ti yí ọ. Gbogbo obìnrin ẹbí ilẹ̀ mọ́ bẹ́ẹ̀ tí pé.
Bàbá.
Gbogbo obìnrin tó o bá ti fẹ́ bá lò pọ̀, jẹ́ kí ahọ́n rẹ kọ́ mọ kan abẹ́ rẹ̀ tó o bá ti fi kíní sẹ́nu.
Gbogbo wọn pátápátá.
Ló bá tán, tó o bá ti ń ṣe yìí lóòrèkóòrè. Bó o bá ti ń ṣe lóòrèkóòrè, o ò ní mọ ọ̀nà tí owó mọ̀ gbà wọlé.
Bàbá, kò sí wàhálà.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Bó o bá ti lè ṣe yún un. Eré ẹ̀yìn, eré ọ̀tún, eré òsì, ó ti jẹ́ tiẹ̀.
Àṣẹ bàbá.
Ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé pò ní lówó? Rárá o. Ó lówó di dandan kó o lówó ni. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó káre.
Ẹ dẹ́ gbádùn mi.
Òkú ọmọnìyàn.
Ẹ gbádùn mi tó bàbá.
Eléyìí ó níṣẹ́ tá a fi ṣe. Nígbà tó o bá lọ tán, ìwọ dá mi dá. Bó bá di bí aago 8 alẹ́, kó o pè mí, kó o rán mi létí pé ohun tí mo fẹ́ fi kìíní ṣe o. Nítorí mi náà ò gbọ́dọ̀ gbàgbé. Ó ní iye aago tá a ṣe.
Sí wàhálà.
Ó káre.
Ẹnìkan ò mọ̀, ẹnìkan ò mọ̀ ohun a fi òru dúdú ṣe. Ẹnìkan ò mọ̀ o. Ohun a fi òru dúdú yẹn ṣe o. Ẹnìkan ò lè sọ láyé. Ohun a fi òru dúdú ṣe.
Níbo ló ti ń bọ̀? Ẹ Jídé. Mo ní níbo ló ti ń bọ̀?
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ náà nìyẹn. Ìyàwó mi, ó dẹ ẹjọ́ tó rọ́lọ́run, máa take it easy pẹ̀lú mi.
For the past 3 hours, ibo ló lọ?
Torí bí mo ṣe wọlé tí mo rí ẹ, ẹ̀rù dẹ̀ dédé ń bà mí, àyà mi wá ń ṣe pìpìpì. Mo wò pé ṣebí mi mo fẹ́.
Jídé! Wèrè máa pín ẹni tó máa wò ó láàrin èmi àti ẹ tó bá sọ bí tó ti ń bọ̀.
Má jẹ́ kí wèrè dá sọ̀rọ̀ wa. Mo lọ ra rọ́bà ìdáàbòbò ni.
Rọ́bà ìdáàbòbò?
Yes.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló fẹ́ fi ṣe? We are legally married, so why do we need a condom?
Ẹ torí títí ẹ náà ni. Because tí èèyàn bá lo rọ́bà ìdáàbòbò, ó máa ń jẹ́ kí èèyàn pẹ́ lórí ìyàwó ẹ̀.
Wo bó ṣe ń sọ̀rọ̀.
Mo fẹ́ satisfy ẹ náà ni.
Oh, ó fẹ́ satisfy mi.
Yes.
Jídé. Wá ń bí, níbo ló ń lọ?
Mo ń lọ sínú room.
Lọ sínú room.
Yes.
Condom tó lọ rà dà? Jídé, condom tó lọ rà dà?
Ó sọ pé?
Mo ní condom tó lọ rà dà? Jídé.
Oh, home sweet home. Mom, ẹ kú lé o. Mom sí. Bọ́lá lè wà lọ. Mom sí. Wọ́n yóò sí nílé. Mom sí. Mom. Ah, bó ni mom sí wá wà? Ṣé wọ́n sí nílé ni? What's all this? Dúró. Ah, switched off. Mọ́mí ò ń pa fóònù. Kí ló wá ṣẹlẹ̀? Switched off again. Ẹ̀hẹ́n, ara fún mi, mo sọ náà. Gbogbo fídíò kọnu ilé, gbogbo I love you, gbogbo ẹ̀ tó máa ń ṣe lójoojúmọ́. Ibi tó máa já sí rèé, kò sí wàhálà. God when? Ẹ̀ẹ́ ẹ máa dé wá bá mi. Ibà ẹ máa dúró sí, ẹ máa tí bá ṣe wọlé báyìí, èmi ni a máa rí. Video call, I love you, ẹ máa rẹ́rìn káàkiri inú ilé, ibi tó máa já sí lélẹ̀, kò sí wàhálà. Enjoy yourself. Ẹ dé wá bá mi. Ẹ tún try. Àti WhatsApp o, àti direct call o, kò sí tó lọ ń bẹ̀. It's okay.
Níbo ni ìyá wà o? Níbo ni ìyá lọ́nà o?
Big mommy. Big mommy.
Ẹ ta ni ẹ?
Big mommy. Ẹ káàárọ̀ mà.
Ó dàrí, káàárọ̀ kan.
Yes ma. Ẹ mọ́ mi wáyé látàná ni. Mo dẹ̀ ti ń pe nọ́mbà wọn látàná, yóò ń sọ switched off ló ń sọ, kò nọ́mbà wọn ò lọ látàná.
Kò wálé látàná?
Wọn ò wálé. Mo dẹ̀ ti ń pe nọ́mbà wọn kò lọ látàná.
Nọ́mbà ẹ̀wẹ̀ Jẹ́ kí èmi pè lórí ibi torí oríṣiríṣi àrà ní nẹ́tíwọ̀kì wá ń dá.
Switch off náà lè sọ. Jẹ́ ń pẹ́lẹ́ nẹ́tíwọ̀kì ó máa dà. Ẹ lè máa pèèyàn lẹ́gbẹ̀ẹ́ ra yín sí gan kó má lọ. Ìkọ̀kan náà ló wí.
Látànà bóyá ṣe látànà nìyẹn, nọ́mbà wọn ò lọ látànà, wọn ò dẹ̀ wálé, wọn ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Ibo ló sọ fún wọn pé òun lọ?
Wọn ò dágbére ibì kankan fún mi, èmi náà jáde lánàá. Mo yẹ dé, mo wọnú ilé, mi ò rí wọn, mo yẹ ń pè wọn látànà yẹn, nọ́mbà wọn ò lọ, switch off ló ń sọ.
Kò sọ pé òun lọ ibì kankan.
Wọn ò sọ kankan fún mi pé àwọn lọ sí anywhere.
Kò dágbére pé òun lọ ibì kankan.
Wọn ò dágbére anywhere fún pé àwọn lọ sí anywhere.
Irú wo nìyẹn báyìí? Ó dà, ó yá, nìṣó nìṣó nìṣó.
Ibo la wà lọ báyìí?
Police station yá nìyẹn.
Okay, ma.
Ah, police station yá ni. Ah, àbí ìdúró sí ìbẹ̀rẹ̀ sí ó yá nìyẹn.
Madam, bí ọmọ ọdún mélòó ni ẹni tí à ń sọ yìí?
Ẹ ó lé lógójì ọdún díẹ̀.
40 ọdún. Ok, ǹjẹ́ ó ní ẹnì kankan tí ẹ mọ̀ mọ́ wọn tàbí ibi tí wọ́n máa ń rìn sí?
Ibo ló mọ̀ tó ń lọ? Ta ni orí tó ń bá rìn?
Mi ò lọ́rẹ̀ẹ́ kankan. Ibi tó máa ń lọ ojú bí kán lọ ṣọ́ọ̀bù, kán dẹ̀ lọ sọ́dọ̀ big mummy àti ilé.
Ta ló ń jẹ́ big mummy?
Èmi ni.
Àwọn náà jẹ́ big mummy.
Èmi lẹ̀gbọ́n ẹ̀.
Because
But recently, ó lé nǹkan tó máa ń bá sọ̀rọ̀. Táwọn méjì máa jọ ń lo love language lórí phone, like òní, like my love, táwọn máa so, but mi ò mọ ẹni náà.
Wọn ò dẹ̀ bí a ṣe mistake sọ orúkọ ẹni yẹn rí?
Wọ́n kàn sọ fún mi pé màá mọ anytime soon, mi ò mọ ẹni náà.
N tó sọ fún ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ṣé kò wá sí pé bóyá ẹnì kankan ti pè yín pé bóyá kẹ́ mú owó wá àbí nǹkan kan bẹ́ẹ̀?
Àmọ́ pé ẹnì kan kò pè wá.
Because nǹkan tí mo ṣe ń béèrè àwọn questions yìí ni pé ká lè mọ ibi tá a ti máa bẹ̀rẹ̀ wádìí wa, ká mọ irú èèyàn tá à ń wá, because a kàn lè dédé bọ́ sí títì báyìí ká la fẹ́ máa ṣara àwọn èèyàn kiri. Olú jẹ́ kí n máa béèrè bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn sìn, àwa náà máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa ní kíákíá. So ẹ̀yin náà, mi fẹ́ kẹ́ dúró, gbogbo ibi tẹ́ bá mọ̀ pé ẹ lè wá wọn sí, kẹ́ bẹ̀rẹ̀ báyìí, because àwa náà máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa ń sìn. So anytime táwa náà bá need yín, a máa máa pè yín.
Bó bá ti pè wá dáhùn, àwa náà ò ní dákẹ́, àwa náà ò ní dákẹ́, àwa máa kárí ní kókò. Ẹjọ́ ẹ ṣàgbà wá, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ọlọ́run á ṣe wọ́n ní rere.
Ẹ ṣé gan.
Àmín, àmín.
Ẹ ṣé, ẹ ṣé o,
Sí problem. Ọlọ́run á ṣe wọ́n ní rere lágbára Ọlọ́run.
ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé ojú òní tì yín, Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ ṣé, yes ma. All right ma.
Onínú ló mọnú o, kò sẹ́ni tó rínú. Bòfinú wénú o tẹ́tán, bòfinú wénú o lọ tán o. Ìyá wa dà o, wé. Níbo ni ìyá wa o? Níbo ni ìyá lọ́nà o? Níbo lọ̀rọ̀ yìí á já sí? Níbo lẹ fi ìyá wa sí? Àní níbo ni ìyá wa o? Níbo ni ìyá gọ̀ sí? Lóde ayé o. La ọ̀rọ̀ yìí kò yé wa o. Àlọ́ ọmọ aráyé kala wọn para gangan o. Ọmọ aráyé rújú wọn kala o. Àní wọ́n para gangan. Parapara eh. Ojú ẹkùn pọ́n lóde ayé o. Kẹlẹ́ran mẹ́ràn rẹ̀ so. Kẹlẹ́ran mẹ́ràn rẹ̀ so. Tálá lè finú tán mọ́. Tálá tún lè fọkàn tán. Mẹ́ńdà. Ìyá rere o. Níbo níyá wà? Níbo níyá wà o? Níbo níyá lọ́nà o? Níbo níyá lọ́nà o? Níbo lẹ fi ìyá wa yá jáde? Àní níbo níyá wà o? Ẹ wá yá jáde. Níbo níyá gọ̀ sí? Ẹ wá yá jáde. Ayé o. La ọ̀rọ̀ yìí kò yé wa o. Ẹ wá yá jáde. Ẹ wá yá fún wa o. Agbófinró, ẹ wá yá jáde o. Ẹ wá yá fún wa o. Ẹ wá yá jáde o. Sàríà.
I wanna be a living thing.
Ọ̀rẹ́ mi ní ìmọ̀ pọ́ mórí ẹ̀. Ọ̀rẹ́ mi, inú mi dùn.
Ewé má jẹ́ kí n parọ́ tó yìí. Látìgbà tí wọ́n ti bí mi, èní nínú mi dùn jù láyé wa. Yes, ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa. Ẹni tó bá sọ wípé owó ò ṣohun gbogbo, olórí burúkú lẹ́ni.
Money stop nonsense.
Money stop bullshit. Olówó ṣohun gbogbo tó ẹ̀yin ọ̀rẹ́ mi.
Dun, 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 dun.
Àwọn ṣáàrì, àwa àná náà la tún ti wá wà mí báyìí lẹ́nu. You know what? Let us toast to the good life. And ladies, let's raise our cups.
Ladies, ẹgbẹ́ kọ̀ọ̀pù yìí, ẹgbẹ́ kọ̀ọ̀pù yìí, ẹgbẹ́ kọ̀ọ̀pù yìí. Please, yes, I got you, I got you. Do you guys have drink in your cup?
Yeah.
Oh, that's good, that's good, that's good. Because this is a celebration of so many things.
So many good things.
Let's cheers to good life. More money.
Two.
Yes. More wealth.
Three.
To good life.
Four.
Yes. Most importantly, long life.
And prosperity.
Yes. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, let's cheers, let's cheers, let's cheers, let's cheers. Ah, inú mi dùn gan ni.
Ọ̀rẹ́ mi, ó wá ní ọ̀rọ̀ kan tó bá very important tó jẹ́ pé a gbọ́dọ̀ address lálẹ́. Ìwọ dẹ̀ ló bá wí. Yes, wá wá lọlé báyìí. Tá a bá ti kúrò bí báyìí, assignment tó ní pé kó lọlé kó lọ bá ìyàwó ẹ̀ Bídèmí. Ẹ̀mẹ́ta ló máa pè ó. Àní Bídèmí.
Bídèmí.
Àní yes love.
Bídèmí.
Wàá tún ní Bídèmí. Gbogbo òkú lọ mi pátápátá lọ́lọ́run ti dá padà sínú ayé mi. Mo ti dọkùnrin. I am finally a man.
I'm always a man.
Ah, ah, Jídé, fúnra ẹ̀ ló fẹ́ máa rẹ̀ ẹ̀ sọ ibi ijọ́ kìíní àná. Mo ní ìwọ nìyàwó Bídèmí lọ́kọ.
Bó ṣe sọ Ayé kọ̀ọ̀kan.
Ó ti gbàgbé ni. Bẹ́ẹ̀ mọ́.
Yes.
Àdúrà tá a gbà òun náà ló ti ṣẹlẹ̀ tó bá rántí lọ́jọ́ kìíní àná. Ebi ò mọ̀ pé yóò kéde mo kọ́kọ́ wò. Àdúrà mi ó tètè gbà because mo sọ fún ẹ mo ní gbogbo nǹkan tó máa fi jó lórí inú ilé ẹ pátápátá lọ́lọ́run máa pèsè fún ẹ. Ọlọ́run dẹ̀ ti pèsè ẹ fún ẹ.
I am so happy for you, my friend. Ah, what another thing.
I want you guys to know one thing. Owó wà nílẹ̀.
Gangan
Owó wà nílẹ̀.
We are talking of real money.
Yeah.
Bọ́lá sí wa lára.
Ìwọ náà wọ̀ rí ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí n ṣe
Kò ní garùn.
Ẹ wọ́n mọ̀ ọ́ tẹ́lẹ̀ mo fẹ́ kẹ́ ṣe.
Yeah.
Mo fẹ́ kẹ́ gbádùn sí wa lọ. Ẹ jẹ, ẹ mu, we will foot all the bills.
Sókè tí ẹ̀ mọ bó ṣe wà níbẹ̀.
Yeah, ó ti yẹ. So tẹ bá tún wá ṣeré yẹn dáadáa fún mi, ẹni tó bá ṣeré dáadáa, bonus máa bá ọ. Tẹ bá tún wá lọ lé, èmi personally, èmi Akọ́ládé Mr. Money lórúkọ mi àti orúkọ ilé iṣẹ́ mi. Ẹ bá kúrò bíbá, àwọn ọ̀rẹ́ mi máa ṣe tí wọ́n bọ̀ lé mi ni mo sọ fún yín, máa fún obìnrin kankan, each one of you, máa fún yín 500,000. I will top it up.
Kàdógbàdo mi yóò. Ìpasẹ̀.
Ìpasẹ̀ rí ọmọ ní ká fẹ̀sọ̀ jáyé, ọmọ ní ká fẹ̀sọ̀ jáyé.
Santa Halia.
Hey! Ah! Aṣí! Wàláì!
Ọmọ!
Ẹ gbà mí. Ẹ gbà mí o. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó ra mọ́tò.
Mo sọ fún ẹ náà, mo ní màá ra mọ́tò tuntun, mo dẹ̀ rà á. Èmi Sandra.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o. As in, ó ra odidi mọ́tò yìí, like ọkọ̀ yìí.
Yeah.
Ọmọ, this is a big one. Ah, ó gbúdọ̀ já wa sí, kí ló ń ṣẹlẹ̀ gbé mi dé bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi.
Mo tún ti bẹ̀rẹ̀, wọ́n fi yín lẹ̀ jàre. Kókó ni pé I bought a new car. Ẹ bá mi yọ̀ náà.
Àwa tiẹ̀ ti ń bẹ yọ̀, àwa ti ń bẹ yọ̀, ìwọ ni kò má fọ̀. Sórí àwa náà máa ra títí wa. Nǹkan tó kọ́ wa bẹ́ẹ̀ ni pé gbogbo alájọ máa cruise eléyìí.
Ìyẹn ṣọ.
Nọ́mà ẹ abónírèyọ̀ ni wa. Ṣùgbọ́n ó gbúdọ̀ gbé wa débẹ̀ bọ́ọ̀rọ̀ owó yẹn ṣe ṣẹlẹ̀ tó fi pé ó ra mọ́tò. Jáwa náà.
Fi yín lẹ̀ jàre ọ̀rẹ́ mi.
Ó yẹ fún mi kí èmi ni màá kọ́kọ́ wà.
Jẹ́ kí n jókòó síwájú.
Ọmọ.
Láyọ̀, ẹ́ má má fi ronú ṣe rẹ̀ léṣe tó ń wẹkún mu báyìí. Àwọn ọlọ́pàá ti ń bá wa wá.
Àdúrà ló kù káwa dẹ̀ máa gbà kọ́ lọ́n jẹ́ kán rí láyọ̀ àtàlàáfíà, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa ṣèyí ẹ̀ ń rírí, ẹsẹ̀ ẹ̀ ló máa fi wọnú ilé ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmọ́ Big Mummy, kí ni àrídájú pé àwọn tó gbé mọ́mísí mi lọ kí wọ́n ní tí ì pa wọ́n?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, má pèdè irú èdè wo nìyẹn? Wọ́n ṣe máa pa? Ọlọ́run ò ní jẹ́ káwa rí irú ẹ̀. Ìyẹ́ ò ní kúkú kan bí ò ṣe yíyẹ, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ máa wálé, ẹsẹ̀ ló máa fi wọlé ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Gbogbo ara ẹ̀ máa pé bó ṣe lọ náà la ṣe máa rí lágbára Ọlọ́run. Àdúrà ni kò máa gbà, má fẹnu pé ohun tó ń pè yẹn o, torí èmi gan ò dákẹ́ àdúrà. Nǹkan kò ní ṣàbúrò mi, kò dẹ̀ ní ṣèwọ náà, kò ní ṣe ẹnìkankan nù wa. Á wálé láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run, lágbára àwọn tata rẹ̀ jáde. Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Darling, thank you so much. Mo ti rí kinní yẹn. Thank you.
You're welcome.
Ṣé gan ni ọkọ mi? Ọwọ́ ẹ̀ àtúbọ̀ máa lọ sókè. Ọwọ́ ẹ̀ ò ní kán sálẹ̀ àpò.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé a máa yọrí sí rere.
Àmín. Àmín.
Iwájú iwájú ló máa máa lọ lágbára.
Àdúrà yìí ti ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ah, ó yẹ kádùúrà mi pọ̀. Ṣó mọ̀ pé àdúrà ló ń gbà, agbára kọ́?
Ìgbà tí wọ́n wá mọ̀ wípé àdúrà ló ń gba agbára kọ́ pé àdúrà dà, kí ló dé tó máa gbàdúrà yẹn gbà yẹn tó jẹ́ pé mi ò kí ń rówó fi sílẹ̀?
Oh, baby, ìjà ìfẹ́ ni mò ń bẹ́ ìjà. Yeah, ṣó mọ̀ pé tí mi ì bá push ẹ̀ ń gbà yẹn, o ò tí ì ní débi tó dé sí i now. Yeah.
Ó ti yé mi. Anyway, I'm hungry.
Eh, ebi ń pa.
Yes.
Eh, ebi ń pọkọ mi kẹ̀. Mo gbé jẹ́ sáré bẹ́ẹ̀ ṣoúnjẹ. Mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣoúnjẹ.
Obìnrin.
Babe, where do we wish to spend your weekend after we are done at the mall?
Yeah, babe. Ah, ọmọ nǹkan tí mo tẹ̀ ń rò, mo rò bóyá ká lọ sí hotel tó wà nínú Riverview Estate yẹn.
Yeah, that's true.
Yeah.
That hotel is very, very massive.
It's very fine, like.
I can remember vividly. Ibẹ̀ ni Jídé àti ìyàwó ẹ̀ ti ya photo shoot one year anniversary.
Really? Oh, àwọn pictures yẹn fine gan.
Yes.
I saw it too.
So we can just pass the weekend over there.
Oh, okay, no problem. Ibẹ̀ yẹn wà okay.
All right.
But babe, ó máa ṣe nǹkan kan fún mi.
What's that?
Wàá gbé mi lọ sí salon lọ́sàn-án Monday.
Jumoke, that should not be a problem.
Mo fẹ́ ṣerun mi.
I'll do just anything for you, you know.
Oh, anything for me.
Yeah, sure.
That's my baby.
Yeah.
Thank you.
You're welcome.
Okay, let's go.
Yá mi fọ́tò náà. Ah. Ẹ wo jíkà débẹ̀ yẹn kó sáré snap mi ti ya fọ́tò sí pé. Jọ sáré wá yá mi. Wá yá mi, wá yá mi, wá yá mi. Ó yá, láyò yá.
Mọ́tò yìí, mọ́tò mọ̀mísí mi lélẹ́yìí.
Mo fọ́ ni mọ́tò mọ̀ sí ẹ̀ bá o. Ah. Ah, wo láyò inú nílé la wa o.
Mi ì lè dá ní sùúrù.
Wàláì mọ́tò mọ̀ sí mi lélẹ̀. Láyọ̀. Ṣé mo pé ṣọ̀pá wá kíyàn gbà mo láìkí ẹ o.
Mi lè máa parọ́, mọ́tò wọn rèé.
Jẹ́
Wàhálà mọ́tò wọn ni.
ṣó serious ni?
Ah! Báwo ni kí ló wá ṣe mí báyìí?
Dúró dúró ní sùúrù.
Kí ló wá ṣe bí?
Jọ kí ni ó financial mọ́tò mọ́ mi lélẹ̀ kí ni sign torí?
Mọ́tò wọn lélẹ́yìí, wọn lélẹ́yìí náà AGL 44. Síkà kan wà ní ìbùsùn tẹ̀tẹ̀ rẹ̀ yìí bẹ́ẹ̀. Wọ́n kí mọ́tò mọ̀ sí mi lélẹ́yìí sẹ́.
Ah!
Mọ́tò mọ̀ sí mi lélẹ́yìí, báwo lọ èdè bí báyìí?
Láyọ̀. Ẹ ọbọ tó ṣẹlẹ̀ ohun tó máa ṣe ní sùúrù yẹ ká lọ jẹ́ àlọ́ bí táwọn lọ.
Kí ló fẹ́ ṣe bí? Ká lọ bọ, mi ò lọ, mo ń lọlé.
No, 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 wọ́n bá òun ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ní sùúrù kí ló ṣe?
Mo ń lọ, fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Ah! Mo lọlé.
Láyọ̀ ní sùúrù báwo ló ń ṣe báyìí?
Big mummy, fi mí sílẹ̀.
Láyọ̀ ní sùúrù náà take it easy. Ibo ló ń sáré ló ń sìn.
Ta ni?
Big mummy,
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
ẹ wo, mo rí nǹkan lẹ́ni báyìí ń bọ̀ ibi tí ọ̀rẹ́ mi kì í tẹ̀lé lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun.
Kí ló dé?
Báyìí máa wọlé báyìí, mo kò rí mọ́tò mọ́ sí mi ni.
Ẹ́
Same sticker, same colour, plate number kan náà, mọ́tò wọn ni mo kàn rí ń bẹ́ wọn pàkẹ́ sínú compound yẹn báyìí.
ń gbọ́.
Ó tó ni mo ní kó sí mi lọ sọ́dọ̀ rẹ̀ bá ṣe ń wọnú compound yẹn báyìí ó kàn náà mọ́tò àwọn mọ́tò kò yé mi.
Mọ́tò wọn gangan ní mi lè dá wọn tì, òun gangan ló pàkẹ́ sínú síbẹ̀.
Mọ́tò màmá ẹ̀ gangan. Ta ló gbé débẹ̀?
Mi mọ̀.
Akùnrin bẹ́ẹ̀ náà làwọn náà lọ kíyàn kó ṣe yẹ ká wọlé ẹsẹ̀kẹsẹ̀ láti padà.
Ẹnì ṣó mẹ́ẹ̀ jẹ́ àlọ́.
Ó yẹ já ni.
Ó yá, ó yá, ó yá. Ẹnì ṣó.
Hello? Oh, okay. Jẹ́ kàn wọlé. All right. Yeah, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ra.
Madam.
Yes, sir. Yes, sir.
Good afternoon.
Ẹ jọ̀ọ́, àbúrò mi tá à ń wá, ọmọ ẹ̀ ló dé pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, ó ní àwọn rí mọ́tò tí àbúrò mi gbé jáde. Bẹ́ẹ̀ni.
Ẹ rí mọ́tò mọ́mì yìí?
Yes, sir.
Ó dá yín lójú pé òun gangan lẹ rí?
Bẹ́ẹ̀ni sir, ọ̀rẹ́ mi kan ló sọ pé kí n tẹ̀lé lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun. So báyìí máa wọnú compound yẹn báyìí, mo kàn rí mọ́tò mọ́ sí mi tán park sẹ́gbẹ̀ẹ́ kan nu compound yẹn ni. So mo wá sáré pé kí n sáré lọ sọ́dọ̀ bíbí mọ́ mi lé kí n lọ sọ fún un pé mo rí mọ́tò mọ́ sí mi ń bẹ̀.
Ibo lẹ ti rí?
Ọ̀rẹ́ Méjì Street.
Ọ̀rẹ́ Méjì Street. Nọ́mbà kíni?
Nọ́mbà 42.
Nọ́mbà 42. Kí lorúkọ ẹni tẹ́ sọ pé ẹ wá lọ yẹn?
Ẹni tá a wá lọ, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ní Bọ̀láìdé lórúkọ ẹ̀.
Láìdé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ Méjì.
Bẹ́ẹ̀ni sir.
Ok, so mo ti ní information yìí dání sí. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ nísinsìnyí, ṣe gbọ́?
Ẹ ṣé o.
Hello? Sọ fún Adéyẹmí kó bá mi lọ́fíìsì nísinsìnyí. Right away.
Onínú ló mọnú o, kò sẹ́ni tó rínú. Bòfinú wénú o tẹ́tán, bòfinú wénú o lọ tán o.
So, madam, báwo lẹ sọ pé mọ́tò yìí ṣe jẹ́?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé báyìí? Ẹ ti béèrè question yìí lọ́wọ́ mi tẹ́lẹ̀, múdé ti sọ fún yín. A ní boyfriend mi ló ní mọ́tò. Boyfriend mi ló ní.
Boyfriend yín tó ní mọ́tò yẹn, ṣé inú compound yìí lòún gbé ni?
Kò gbénu compound yìí, èmi lèmi ń gbé bíbáyìí.
Okay.
Yes.
Okay. So, báwo wá ni mọ́tò ṣe dé bí báyìí?
Mo ní ó wá park ẹ̀ síbí báyìí, ó kàn wá park mọ́tò ẹ̀ sọ́dọ̀ èmi girlfriend ẹ̀, ó kàn wá park ẹ̀ sọ́dọ̀ mi.
Okay, so àwa ti tó bí ìgbà wo tí mọ́tò yẹn ti wà bí báyìí?
Bóyá oṣù kan ṣá, oṣù kan, like one month.
So, ìgbà tó gbé wá yẹn, ṣé ó ní pé kẹ́ máa gun ni àbí báwo?
Irọ́ o, kò ní kí n máa gun o. Ó kàn park, even ní kọ́tẹ́ tí ẹ sọ igan ló máa jẹ́ kí n sọ̀rọ̀. Because ìgbà tó wá park ẹ̀ lọ́jọ́ yẹn, mo ní, "Ah babe, ṣé mo lè máa gbé jáde? Ṣé mo lè máa fi ṣeré kó kàn máa lọ wàhálà ṣé mo tí èèyàn bá park mọ́tò for a long time, ó máa ń jẹ́ kó ní fault, right?" So mo ní ṣé mo lè máa gbé jáde, ó ní no. But mo wà very very sure. Ọkàn mi sọ fún mi pé mọ́tò yìí èmi ló rà fún. Ó kàn fẹ́ fi ṣe surprise fún mi ni.
So, boyfriend yín yẹn, ṣé ìlú ìlú òun náà ń gbé?
Yeah. Of course, ìlú ìlàjọ wà, ìlú ìlú ni ó ń gbé. Yeah, ìlú ìlú ń gbé.
Àdúgbò bo ni òun wà?
Side Sùúrùlérè lọ́dọ̀ ẹ̀.
Sùúrùlérè.
Yes.
Okay, madam, a ti mọ̀ wípé boyfriend yín ló ní mọ́tò.
Okay.
So, but nísìnyí ẹ máa ní láti tẹ̀lé wa dé station. So, tá bá dé station, a máa mọ what next.
Kí ló dé? Kí la gbé, kí la jù, kí ni mo ṣe? Ṣé mi ò dáràn báyìí? Station báwo?
Madam.
Ẹ wo, èmi ò fẹ́ wàhálà ọlọ́pàá o. Ẹ̀yin ọlọ́pàá, tí wọ́n bá ti tẹ̀lé yín dé station yín, ibẹ̀ ló máa parí sí, wàhálà máa dé ni o.
Madam.
Ìgbà yẹn lẹ máa mú mi mọ́lẹ̀ o. Kí ni mo ṣe?
Madam, ọ̀rẹ́ yín la jẹ́, ẹ ní problem. Ẹ bá ti débẹ̀, kẹ́kọ̀ọ́ sọ tẹnu yín, ẹ dẹ̀ padà sílé, ó tán.
Ah. Bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn, that statement, ọ̀rẹ́ yín la jẹ́, kò dé ń rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ já lọ.
Ẹjọ́, mi ìfẹ́ wàhálà, ẹjọ́, torí Ọlọ́run o.
Ẹ já lọ. Ẹ ṣe kò sí wàhálà, ẹ já lọ.
Ah, ẹ ṣúọ̀ pé kò ní sí wàhálà.
Let's go, please.
Ẹjọ́, mi ìfẹ́ wàhálà o.
Kọ́ládé, mo ń gbọ́rọ̀ rẹ̀.
Bàbá, ó ti sú mi o. Ó ti sú mi bàbá, kò yé mi mọ́.
Ẹ kí ló tún sú ọ? Owó ti dé.
Bàbá, ó ti sú mi, èyí tó wà lẹ̀ ìjòwú lọ. Bàbá mi, ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn obìnrin kan ti ẹ̀ scarce ni. Mi ìróbìnrin kankan mọ́.
Ó tún gbé e dé pẹ́ńpẹ́lẹ́, obìnrin yóò sá fún lówó. N ò gbọ́ rí, obìnrin yóò sá fún ọ. Nínú gbogbo ohun tóbìnrin mọ̀ láyé, owó lobìnrin kọ́kọ́ mọ̀ jù. Bọ́n bá gbé owó lẹ̀ báyìí, tán ní tán gbé àdá lé obìnrin lọ́wọ́ kó bẹ́ orí ìyá àti bàbá rẹ̀, yóò bẹ́ tó bá ti rówó. Ó wá ń pé obìnrin, èmi ò gbọ́ rí obìnrin sá fún ọ. Wíwọ́n epo àbá ìrówó rà, ó fún wọn lówó ni àbó ìtọ́jú wọn.
Bàbá, ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́? Ẹ ṣáà rí bí mo ṣe ń gbọ̀n, mo serious pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí. Kò sóbìnrin tí mo kọnu sí báyìí tó gbà fún mi. At the end of the day, nǹkan tí gbogbo ọkàn tẹnu mọ́ ni pé àwọn ò mọ sọ́ọ̀sì owó mi, bóyá mo fẹ́ fún àwọn ṣe nǹkan ni o. Everybody kó obìnrin kan sá fún mi ni bàbá. Mi ì ní girlfriend mọ́, mi ì níyàn kankan. Bàbá, ó sún mi, ẹ ṣàánú mi, ẹ̀yin náà dẹ̀ mọ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Kọ́ládé, ṣe sùúrù.
Ṣé ìwọ ń kẹnu sí wọn, òun fẹ́ wọn délédélé ní iṣu lọ́kà ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Àṣọ wa pọn dandan ni. Àpé o fẹ́ wọn délé. Oríṣiríṣi obìnrin àbájọ ọ̀pọ̀bìnrin ń sá fún un. Èyí tó o bá gbé sílé tó bá rí pọ́wọ́ yìí ń pọ̀, ẹ̀rù ó bá nígbà míì. Èmi náà ń sọ náà, kọkùnrin ó mọ datọ́ lẹ́nu báyìí, kí ó mọ datọ́ lẹ́nu yọ̀bọ̀ yọ̀bọ̀, kódà kọkùnrin ó mọ lójú. Tó bá ti lówó, obìnrin ó fẹ́, yóò fẹ́ ni tó lójú lẹ̀, yóò sì fẹ́ ni tí ò lójú.
Bàbá.
Obìnrin yóò fẹ́ ni tí ẹnu rẹ̀ pélẹ̀, yóò mọ̀ fẹ́ ni tí ń datọ́ ni. Ó wá pò lè fẹ́ wọn. Ṣé oríṣi àwọn obìnrin kan kọ́ ni wọ́n ń dúró lẹ́nu ọ̀nà òtẹ́ẹ̀lì? Wọn tiẹ̀ tún dúró lẹ́nu ọ̀nà òtẹ́ẹ̀lì mọ́, wọ́n ń rìn káàkiri àti lọ́sàn-án àti lóru. Ṣé níbi táwa náà wà yìí, àìgbọ́ pé wọ́n bá fi fóònù tán ọmọbìnrin míì, wọ́n lè gbé lọ oṣù 2? Àbáwọn kankan lẹ̀ ń pè ní hookup, àbí kí lẹ̀ ń pè?
Bàbá.
Oríṣiríṣi obìnrin níbẹ̀.
Bàbá, ẹni sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ yín bá yé mi dáadáa, kó má lọ jẹ́ pé the last time tẹ́ sọ fún mi, èmi ni mo misunderstand yín.
Pé kí ni?
Ẹ jọ, ṣé mo lè lo lóṣù ni? Àbáwọn ọmọ tó ń ṣe hook up yẹn, àwọn buy me phone, buy me this, mo lè lò wọ́n láì ṣe pé mo kọnu sí wọn tí ó ṣe kí lọ́ọ̀ ṣàmà.
Mi ebóbìnrin ni wọ́n. Bí ìbá ti ń ṣọkùnrin, kò sí ìtò ò lè lò ó.
Mi ò mọ̀, mi mọ̀ bàbá.
Wò mí, wò mí, wò mí, wò, òun forí ọká ọmú o, òun forí ọká ọmú o. Ó sì mọ̀ pé n tá a pé ọmọ ṣe yìí, bó o bá rí ṣe fún iye àsìkò kan, tó rí ẹran olùwọ̀ fún iye àsìkò kan, ó léwu o, ó léwu o. Mi ebóbìnrin ni.
Ẹ obìnrin ni wọ́n.
Tí èbá ti ń ṣọkùnrin.
Ah, bàbá, mo ń bọ̀.
Wà á jẹ wá wá ní wá, kí ni ń ṣọmọ yìí? Níbo ni ń sá lọ? Ṣé bí yóò tiẹ̀ farabalẹ̀, yóò gbọ́n tá à ń wí? Àpé kò sóbìnrin tó ò lè fẹ́, mo sì ní kí n wọlé, ó tún ní nǹkan kan tí wọ́n ó fún ọ, ó sì wá ń sá lọ. Ọmọ yìí ò farabalẹ̀ o.
Sandra, jọ̀ọ́ ọ̀rẹ́ mi, ṣé mo lè rí 50,000 lọ́wọ́ ìdí ẹ̀ńdẹ̀?
O lè rí ₦1.
Má dá padà.
Wá, kí ló ṣẹlẹ̀ dáhùn? Ṣọ́ fi ṣí ẹ ni? Gbogbo ojú ayé ẹ̀ kó ti máa beg, kó máa tọrọ owó káàkiri. Ọjọ́ ló fẹ́ change náà? Ṣó fẹ́ beg kú ni?
Ṣó lè tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Ó le jù bẹ́ẹ̀ lọ. Ṣórí, àjọjẹ odù, bẹ́ẹ̀ nìkan ò ní. Àwa tó ń wò yìí náà, kò ṣe pọ́n bí wa sínú owó. We are using what we have to get what we want. A dẹ̀ súnmọ́ àwọn àgbàlagbà kí tí wọ́n má lọ gbé. Kò fi ṣe pé à ń pààyàn káàkiri. So kí nìkan tó wà dé fún ẹ̀bẹ̀ láti ṣe?
Ok, má máa rò.
Ẹ̀rẹ́ ni tá à ń gbèrò kó dáa fún. Anyways, Sandra ló ráyè tó ń advice ẹ̀.
Debbie tó máa fi kú nílé ayé ẹ̀. Má dá sọ̀rọ̀ mi mọ́. Mi ò pè ẹ́ sọ̀rọ̀, ta ló gbẹ́nu ẹ sínsìn? Má dá sọ̀rọ̀ mi mọ́, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú, ẹnu mi ni ò dúró.
So Sandra, to be serious, mo tiẹ̀ ti gbọ́ nǹkan tó sọ, mo dẹ̀ máa rò and I will give you feedback very very soon.
Okay. Mo ti gbọ́ ẹ.
Ṣé mo wá lè rí 50,000 yẹn sir?
O lè rí 50,000, but mo lè fún ẹ ní 30.
Ah.
Tí mi bá ti rọ̀.
Iṣẹ́ ọ̀rẹ́ mi, God bless you. Ojú àwọn gbòòrò mi dẹlẹ́rù tí wọ́n pè sọ̀rọ̀ tó máa dá sọ̀rọ̀ káàkiri.
Bẹ́gibẹ́gi.
Uh-uh, Sandra.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Kí lẹ fẹ́?
Rice.
Rice. A ní jollof rice àti fried rice, èwo lẹ fẹ́?
Jollof rice.
Jollof rice. How many portions?
Two portion.
Ẹ ṣe mo nǹkan ẹ máa padà in the next 5 minutes.
Okay, 5 minutes, right?
Ṣùgbọ́n.
All right.
Ṣé o ń gbádùn ara ẹ̀ ṣàbẹ̀?
Mm-hmm, yeah, sure. Thanks for the treat.
Oh, you're welcome, you're welcome. Inú mi ti ẹ̀dùn pé o gbádùn.
Uncle Kọ́ládé.
Bisola, how are you?
Mo wà.
Ah, sure, okay.
Mo wà okay.
Bisola, sún sẹ́yìn náà, sún sẹ́yìn. Orun yẹn pọ̀ gan.
Ẹ kújọ́ mẹ́ta.
Ah ah, àwa ni.
Ẹ kúkú béèrè mi, ẹ tí ẹ pè mí, ṣé mo ṣẹ̀yìn ni?
Ah, má bínú, Bísọ́lá yẹ kó mọ̀ pé iṣẹ́ ni. But èmi náà máa bí ẹ very soon.
Tẹ́ ẹ bá ti pè mí, màá pè yín.
Alright, so wàhálà mama expect to call ẹ. Ah ah, Bísọ́lá. Orí Bísọ́lá mà ti dàgbà gan.
Bó ló ti mọ ẹni tó ń kí?
Ah ah. Ṣé Bísọ́lá? Ah ah. Ìkan lára àwọn àbúrò wa ta máa ń ràn lọ́wọ́ ni. Ó ti yé àdúgbò ni mo ti mọ Bísọ́lá. Ṣó dẹ̀ rí, ó mọ̀ pé tí èèyàn bá ní owó dé level kan, ó ní láti máa ṣàánú. Ẹ kò dẹ̀ ń ṣe pé kó máa ṣàánú fáwọn family ẹ̀ nìkan, kó máa ṣàánú fáwọn ará àta náà so that àníyàn á lè gbà. Ṣé wàá rí Bísọ́lá tó ń wò yìí? Bísọ́lá tó ń wò yìí, ó fọ́ ní nǹkan ni o. Jẹ́ kí n just start. Ṣé o mọ̀ pé táyì nǹkan Bísọ́lá wá bá mi, ó ní fóònù òun ò dáa and òun ní ìdá tí máa ṣe àwọn nǹkan kan ní orí fóònù. So I now decided to get her a phone. Ṣé o lè believe pé mo ra 11 Pro Max fún Bísọ́lá?
Oh.
Yeah, she was thankful and all that. Ṣé o mọ̀ pé Bísọ́lá padà wá pé kí n tún ra nǹkan míì fún un? Guess nǹkan tí Bísọ́lá ní kí n rà fún un. Bísọ́lá ní kí n ra mọ́tò fún un.
Ọmọ kékeré yìí.
Ọmọ kékeré yẹn. Èmi ò wá mọ nǹkan táwọn ọmọ ọ̀sìn ń forí rò ó. Kí ni Bísọ́lá fẹ́ fi mọ́tò ṣe? Jọ tí Bísọ́lá bá tiẹ̀ wà ní mọ́tò, ṣólówó àti maintain ní mọ́tò? Ká tiẹ̀ má wàá gbọ́ kò sí rẹpẹtẹ lára Bísọ́lá. Kò sí bàbàrà kọ́kọ́ lára ẹ̀ bó ṣe rí lórí yẹn. I'm so surprised.
Kò sí rẹpẹtẹ lára Bísọ́lá. And what is that supposed to mean?
Ah, má bínú, kò lè yé ẹ̀ ń tiẹ̀, ó ti yẹ. Kò lè yẹ. Ah. Ó, màá pè yín later jàre. Màá pè yín later, bàbá. Ah, babe, so what is your movement? Kí ni movement ẹ?
From here, Mama lọlé náà ni.
Ilé ló ń lọ? Kò ń ṣe pé bóyá o ní activities kan tó fẹ́ ṣe nílé tó máa take time yẹn?
Not really.
Tó bá mind, èmi ní suggestion kan. Why not come over to my place? Jẹ́ kí mi àti ẹ ká jọ chill papọ̀. And any movie of your choice, sọ fún mi, a jọ wò papọ̀. You and I, just you and I together. Let's just chill and have fun.
And are you sure it's just to chill and watch movies alone?
Just to chill, watch movies and any other related stuff. But as long as you consent, torí nǹkan tó bá fẹ́ kí n ṣe ni mo máa ṣe.
Okay. Anyways, but mo máa need láti kọ́kọ́ délé to pick one or two things.
And that's fine by me. In fact, it will be a pleasure. Màá gbé ẹ lọ létí bá dẹ̀ ti kúrò lọ́dọ̀ ẹ̀, àmọ́ máa lọ sọ́dọ̀ mi láti lọ gbádùn now.
Okay.
I go. Ẹ ó yá, jẹ́ ká round up kalẹ̀ tètè máa lọ náà. Jẹun kíá, jẹun kíá, jẹun kíá.
Alright.
All right then.
Àdúgbò mi yóò.
Ipasẹ̀.
Ipasẹ̀.
Ipasẹ̀ rí. Wọ́n ní ká fẹ̀sọ̀ jayé. Wọ́n ní ká fẹ̀sọ̀.
Yes, who is there?
Ipasẹ̀. Ipasẹ̀ rí.
Ó gbé wálé. Ó gbé wálé ní.
Good day, gentleman.
Good day.
Are you Mr. Akinbayemi?
Yes, please. Yes, I am.
I'm ní ní station wa for some questioning.
Station wo nìyẹn?
Area G.
Fún kíni?
Tẹ́ bá dé station wa, ẹ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
That's ridiculous. You can't just barge into my house and tell me.
Mr. Man, ẹ pọ́nra yín lé o. Ẹ move.
Okay, no problem, sha.
Irú wọn, wọ́n máa ń sáré kú ni o. Wọ́n sáré kú. Wọ́n máa sáré kú ni o.
Ǹjẹ́ omi tó ń jẹ́ Jùmọ̀kẹ́ Lewis tó ń gbé ní nọ́mbà 42 Ọ̀rẹ́ Méjì Street?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Good. Báwo lè ṣe jẹ́ síra yín?
Girlfriend mi ni.
Girlfriend ẹ, ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, I mean legal wife.
Ọlọ́pàá sọ máa ń fẹ́ girlfriend ní ṣùlọ́kà ni? Mo ní girlfriend mi lè yàn ẹni mo fẹ́ ní ṣùlọ́kà. Girlfriend mi lásán ni, mi ì fẹ́ ní ṣùlọ́kà.
Ó mọ àwọn parent ẹ̀?
Báwo mo ní mi ìfẹ́ yàn ń ṣùlọ́kà, ẹni ṣé mo mọ àwọn parent ẹ̀? Mi mọ mi mẹ́ni kọ́kọ́ nù mọ̀lẹ́bí wọn. Girlfriend mi lásán ni.
Okay. Ó ti tó ìgbà wo tí
Ẹ ti jọ ń ṣe wọléwọ̀de?
Ó ti tó bí ọdún 2 tá a ti ń tẹ̀léra wa.
Ok. Wọ́n tiẹ̀ sọ wípé o ra mọ́tò kan fún lẹ́nu ọjọ́ 3 yìí, àbí?
Ra mọ́tò? Kò ní dáa fẹ́ni tó sọ bẹ́ẹ̀. Mo ti ra mọ́tò fún ìyá tó bí mi gan-an tí màá fi ra mọ́tò fún Jùmọ̀kẹ́. Àbí irú wàhálà wo lélẹ̀? Mi ì ra mọ́tò fún o. Ìkíni iṣẹ́ apá mi tí mo ra mọ́tò? Mi ì ra mọ́tò fún.
O ra mọ́tò kankan fún?
Rárá àti rárá.
O gbé mọ́tò kankan sínú compound ẹ̀?
Ẹ máa gbà mí kẹ̀. Mo jẹ́ gẹ́gẹ́ bí ìfàyàwó àmọ́ sọ fún yín pé káàdì ìlànà mi gbé mọ́tò sínú compound yẹn. Tá lálẹ́ bá jẹ́ kó dáa fún aláàrò ní jẹ́ kó dáa fún èmi.
Mọ́tò yìí.
Ọ̀gá ọlọ́pàá, kí ni ọ̀ràn tí ó kàn mí tẹ́ fẹ́ máa dábọ̀ mi lọ́rùn gan? Àbó lórí burúkú lọmọ Jùmọ̀kẹ́ ìgan ni? Àbáyé Jùmọ̀kẹ́ fẹ́ bàjẹ́ ni? Wọ́n ní mi ìgbé mọ́tò wọn kan sínú compound ẹ̀. Mi mọ́tò tẹ́ ń fi hàn mi, mi rírí dúdú ni o, pupa ni o, mi mọ̀.
Are you very sure of what you are saying?
I am absolutely sure mi ìgbé mọ́tò kankan sínú compound ẹ̀.
Mọ́tò tó wá gbé sínú compound yẹn wá ń kọ́?
Kí ni gbogbo eléyìí gan? Mo ní mi ìgbé mọ́tò sínú compound yẹn. Ẹni mọ́tò tí mo gbé sínú compound yẹn. Ẹnì ní kí n má pariwo ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀ ẹ fẹ́ máa kó bọ̀ mí lọ́rùn, ẹni kí n má pariwo.
Mọ́tò tó náà gbé sínú compound ẹ̀.
Mo rò báyé Jùmọ̀kẹ́ ọ̀ngàn fẹ́ bàjẹ́. Mi ìgbé mọ́tò sínú compound yẹn. Ṣé nǹkan tí mi ń ṣe màá sọ pé mo ṣe ni?
Ó dẹ̀ ẹ́ lójú.
Ó dá mi nímú gan pàápàá.
Wo dáadáa o.
Ìfura lògùn àgbà. Ilé òfúra ó jóná. Agbọ́n òfúnra kò lóyin. Ọ̀bọ òfúra kò dèèyàn. Àìnífura ìlú adìyẹ ọ̀wẹ̀ náà ìgbàlejò yọnu. Àwọn ọmọ ìjẹ́ wò. Kọ́ládé, Débì, ah! Ẹ ti jèwọ́. Ẹnìkan ní kí ni erin ó ṣe ń jọ sí erin ṣe bẹ́ẹ̀ ó yà so. Wọ́n ní kí ni ẹ̀fọ́n ó ṣe ẹ̀fọ́n ṣe bẹ́ẹ̀ ó yọ̀dọ̀. Ẹ mọ̀ pé ni tó fojú kékeré werin lè rí ń gbé lọ ni. Èèyàn tó fojú kò gáwò kèlò kéèkà láyà. Èèyàn fojú àná wò kú ẹbọra ń bọ́rù wọn láṣọ ni. Irú èèwọ̀ wo làwọn ọmọ yìí jẹ yìí o? Ah, Kọ́ládé, Débì. Kò sí ohun tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ó parí nù.
Irú ẹ̀ ti pọ̀ jù. Ó dáa, mo ti gbọ́ ẹ. Kò sí wàhálà. Ṣe bí ìwọ ni.
Kúlẹ̀ o.
Màá pè é padà. Dẹ́bì Dẹ́bì. Látànà ó ti jayé lọ. Ó ṣe ń bọ̀ láàárọ̀.
Kò ṣe ayé kékeré.
Ìjọ kí ló bá wa mú bọ̀?
Ah, nǹkan tí mo ń bọ̀, òun ni wọ́n fẹ́ gbọ́. Àní ó yẹ kó máa kọ́kọ́ bí mi pé báwo níbi tí mo ti ń
Báwo níbi tó ti ń bọ̀?
Tí ẹ bá rí ayé tí mo jẹ lánàá.
Ó pọ̀.
Ó sọ fún mi pé ẹ jẹ́ rí.
Ó yá gbé wa débẹ̀, irú ayé wo ló jẹ́?
Tẹ bá rí àwọn stage tí mo dé, mo ṣọ́ ọ̀pẹ́ tí dé bẹ̀rẹ̀. Kò ń ṣe kékeré O mọ̀ pé mi ò kí ń dẹnu jù báyẹn náà tí n kò bá dá máa ti sọ fún mi pé kódà ìjáde mi àná ó lé lẹ̀.
Tell us more. Ṣáyé náà ṣáyé ẹ lọ́rùn ni. Débì. Ayé tó láyọ̀ lọ́rùn.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ẹ̀jẹ̀. Ah!
Débì.
Débì! Kí ló ṣe? Ó ti yé mi. Kí ló yí ẹ?
Ọmọ ti jẹ́wọ́.
Èèwọ̀ bí báwo kò yé mi.
Má ṣàlàyé fún ẹ létà jọ ká gbé.
Níbo ni mo ń gbé? Níbo la ń gbé lọ báyìí?
Débì!
Débì! Débì!
Bá mi gbé.
Jọ ṣé wàhálà kan lè báyìí? Débì!
Ọmọdé yìí ti jẹ́wọ́.
Ah! Ah! Ooo, kákìdá ló mú kí nà ń.
Bá mi gbé.
Ha! Kí ló wá ṣẹlẹ̀ ṣé? Ah! Wò dáhùn o.
Mo wí báwọn.
Bí dàǹdàǹbìrì bá lugi àfẹ́kù ni, ẹ lè mọ̀nà bímọ láéláé. Ẹ mọ yí kiri, ẹ mọ pòyì. Ó tún da ayé àtúnwá kẹ́ ẹ tó lè mẹ́nu ọ̀nà lé mi. Èèyàn ní rádaràda. Kí ló wá kàlàbá nú apẹ́ ẹdún? Òun lù ọ́, ìwọ náà lù, ẹjọ́ lura yín ni. Kí ni ẹ wá ń wá nú ilé mi? Àwọn alákòóbá olórí ibú, àwí fúnni kó tó dání, àgbàjàkadì ṣíọ.
Kiri ni kiri ni, kí ló ń ṣẹlẹ̀ náà? Dúró dúró sá, mo ní kó dúró dúró sẹ́, dúró mo ní kó dúró gbé níbi yóò ṣẹlẹ̀. Mo ní mi ò lọ́mọ. Kí ló dé gan náà? Kí ló dé gan? Adarí kiri kiri látàrọ̀, àmọ́ bí tá à ń lọ, akọ́lójú títì, àbọ̀ sínú gbọ́, akọ̀rin kiri láti bí 3 hours. Kí ló dé?
Káfí, ó lè fara balẹ̀ náà.
Ẹ wọ́n ní fọlọ́balẹ̀ òṣìwọ́ gan.
Síbẹ̀ kò jẹ́ pé mi ò gé.
Ọ ọmọ náà látàrọ̀ adẹ̀rìn káàkiri, ẹ ọmọ bí tí wọ́n ti ṣèkọ́ fún imú àbí adẹ̀rìn ìrìn wèrè kiri. Kí ló dé gan náà?
Ṣé fault mi ni? Ọ̀nà yẹn dàbí mọ́ mi lójú ni náà, mi mọ̀ náà.
Ó máa dàrú náà ni káwọn akọrin kiri látàrọ̀. Ó lè dá mọ́, ó lè dá mọ́. Ẹ wò, mi ò lọ́mọ́, mi ò lọ́mọ́. Ìwọ adẹ̀rìn sọ̀rọ̀ látẹ̀kọ̀, ìwọ́de kó fún mi, ìwọ́de dúró síbẹ̀. Ó bọ́lẹ̀ látẹ̀kọ̀. Debbie, bọ́lẹ̀, olóhùn ti mọ̀ bẹ̀. Debbie, wá wá wá, mi ìmọ̀ kan tó ṣe Debbie, má bọ̀ ṣe. Debbie, ó yá, dìde dìde mọ́, ó yá, olóhùn ti mọ̀ bẹ̀. Dìde dìde Debbie, má bọ̀, mi ìmọ̀ kan tó ṣe Debbie. Má bọ̀ ó dẹ́ kó Debbie ò mi mọ́. Debbie, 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 mo dárò, mo dárò, mo dárò, mo dárò, mo dárò, Debbie o. Debbie, ìta ló máa gbà wọ́n níbà ará àdúgbò ẹjọ́, ta ló máa ẹ̀pù wa báyìí? Debbie, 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 ó lóun ti mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ta ló wà ládùúgbò ìta lè pè báyìí? Mo dárò, ta ló wà ládùúgbò ìta lè pè? Debbie, Debbie, ah, mo sọ, mo sọ.
Kò ṣe bí lọ́mọ ni wèrè dùn wo lọ́jà o, kò ṣe bí lọ́mọ. Wèrè dùn wo lọ́jà o, kò ṣe bí lọ́mọ ni wèrè dùn wo lọ́jà lọ́jà o, kò ṣe bí lọ́mọ ni. Nígboro ayé o, ní gbangba ayé o, nígboro ayé yé, níta ayé o, nígboro ayé o, ní gbangba ayé o, nígboro ayé, níta ayé o. Wàwá ṣoṣo wàrí ṣoṣo, tẹ́tí kò gbọ́rọ̀ mi máa ṣorí kókó. Ṣèbí ẹ̀ sọ láyé gbà, àṣewá wọnà Àbújá kiri. Àbújá kan kò sì sí lọ́rùn ọ̀pẹ rí o. Ṣèbí ohun ó bá ṣe lò ó gbà bọ̀bọ̀ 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 o. Nígboro ayé o, ní gbangba ayé o, nígboro ayé yé, níta ayé o, nígboro ayé o, ní gbangba ayé o, nígboro ayé, níta ayé o. Wèrè dùn wo lọ́jà lọ́jà, kò ṣe bí lọ́mọ. Wèrè dùn wo lọ́jà o, kò ṣe bí lọ́mọ. Wèrè dùn wo lọ́jà o, kò ṣe bí lọ́mọ ni. Wèrè dùn wo lọ́jà lọ́jà o, kò ṣe bí lọ́mọ ni. Nígboro ayé, ní gbangba ayé, nígboro ayé yé, níta ayé o, nígboro ayé, ní gbangba ayé, nígboro ayé, níta ayé o. Wàwá ṣoṣo wàrí ṣoṣo, tẹ́tí kò gbọ́rọ̀ mi máa ṣorí kókó. Ṣèbí ẹ̀ sọ láyé gbà, àṣewá ń wọ̀nà Àbújá kiri. Àbújá kan kò sì sí lọ́rùn ọ̀pẹ rí o. Ṣèbí ohun ó bá ṣe lò ó gbà bọ̀bọ̀ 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 o. Bọ̀bọ̀ bọ̀bọ̀ o, bèbí o, bèbí bèbí o, àti bọ̀bọ̀ yé. Ohun ẹ bá ṣe lẹ̀ ó gbà. Ohun ẹ bá ṣe lẹ̀ ó gbà. Lẹ̀ ó gbà.
Ebi yóò sọ wípé ìwọ kọ́ ló park mọ́tò sínú compound yẹn. Mo dẹ̀ bí ọ ní ìwọ kọ́ ló park mọ́tò sínú compound yẹn. Oh! Ní ìgbà tí ọwọ́ ìyá bá ẹ sìn, o jẹ́wọ́ àbó jẹ́wọ́? Hmm? Okay. Woman tó ní mọ́tò yẹn ńkọ́? Where is the woman? Okay. Ó dákẹ́, ó sọ̀rọ̀. Ẹ kidnap ẹ. Kẹ́ lè gba ransom lọ́wọ́ àwọn family ẹ. Right?
Ọlọ́pàá, rárá o, mi ò ń ṣe kidnapper, mi ì kidnap Felicia.
Oh. Now I get you. Now I get you. So o mọ orí ni mẹ. O mọ orúkọ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé woman friend mi ni.
O máa friend ẹni.
Bẹ́ẹ̀ni sá.
O máa friend ẹni. Okay. Tell me, níbo ló wà? Ká wá débẹ̀, ká rescue ẹ, ká dẹ̀ hand over fáwọn family ẹ.
Yóò, mi ò mọ̀ sá, mi ò mọ̀ ibi tó wà.
Okay. O mọ ibi tó wà. Àbí ká gbà pé o ti pa?
Ah! Mi ò dédé pa á. Mi ò dédé pa á. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé.
So, Here we are.
Wow.
Welcome to my small abode.
Did you call this small?
Yes, of course.
Wow. This is lovely.
Like, seriously?
I love your style and arrangement.
Wow. You're making me blush for you. So you can come and have your seat.
Thank you.
So, kí ni jíjẹ, kí ni mímu?
Mo fi pé ká kọ́kọ́ lọ wo property tó ló ń develop yẹn ni. So from there, a yà sí eatery.
I agree with you completely, but ó lẹ́tọ̀ọ́ kí n kọ́kọ́ ṣe yín lálejò náà. And kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí inú ilé yìí o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, mo mọ̀nà dá gan-an ni.
Really?
Yes, of course.
Anyway, anything tó bá offer me.
Okay, I'll be back in a jiffy. Bye.
No wahala. Wow, this place is so nice.
Yeah, here you go. You can make do with this while I rush back to the kitchen and prepare something very sweet for you.
No problem. Thank you.
Akin, kí ló ṣẹlẹ̀? Kí ló tó pè mí ní pè ìjayà? Kí ló tó ń lágbo yín sí? Bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Jídé, mo ti dáràn.
Ó dáràn. Akin, bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Jídé, máa bọ̀.
Akin, ó ti pààyàn. Ẹ́! Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kí ni stimulant yẹn ni mo fi sínú drink fún. Ó kọ́ bẹ̀rẹ̀ sí ń gasp ló dẹ̀ ṣubú lulẹ̀.
Olúwa o, ó ní láti jẹ́ kó bá nǹkan mi pàdé lára ẹ̀ nìyẹn o. Ọ̀ràn rí lóòótọ́ o. Kí wàá ló fẹ́ ṣe báyìí?
Kí ni mo fẹ́ ṣe bíi ti báwo? Tí n bá mọ nǹkan tí mo fẹ́ ṣe mí ní pé ẹ̀ kò yé mi.
Èmi tó pe òpààyàn orí mi mọ́ bó ṣe ń ṣe tó bá ṣẹlẹ̀ báyìí.
Jídé, èmi náà pààyàn rí i, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìgbà ṣòro là ń mọ̀ rẹ̀.
Ọ̀ràn rí o.
Kí ló wá sí ìwọ lọ́kàn láti ṣe?
Ẹ mò ń wò bóyá kí n kọ̀ wá bí kọ̀ gbé sọnù sí.
Má tiẹ̀ try ẹ̀ rárá. Ibi tó gbé sọnù sí, tó bá lọ rí ńkọ́? Ẹ tó bẹ̀rẹ̀ sí ní wẹ́ tó gbé síbẹ̀, tó padà mú ẹ. Kí ló fẹ́ ṣe?
Kí wàá ní wọlé rò pé a lè ṣe?
Nǹkan tèmi lérò pé o lè ṣe báyìí ni pé lọ wá ilẹ̀ nínú igbó kan tó lè sin sí, téèyàn kankan ò dẹ̀ ní rí ẹ.
Jídé, nǹkan tó lérò pé mo lè ṣe àbí tá a lè ṣe, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Irú wàhálà wo ni mo wá fẹ́ kóra mi sí ètò Ọlọ́run? Òkú èèyàn màlá sọ̀rọ̀ yìí. Akin, máa gbàdúrà kí kíní má jalè wa lórí o.
Gbé súnmọ́.
Sex stimulant tí mo fi sínú drink ẹ̀ ni. Èmi ò dẹ̀ mọ̀ pé ó wà allergic sí drug content yẹn. Mi ò mọ̀ mọ̀.
Drug tó fi sínú drink ẹ̀, òun ló ṣekú pa. Okay, without her consent. Tell me, níbo ló gbé òkú ẹ̀ sí? Jẹ́ káwa lọ extract ẹ̀. Níbo ló gbé sí? Níbo ló ju òkú ẹ̀ sí?
Ẹnìkan ò mọ̀, ẹnìkan ò mọ̀ ohun àfi òru dúdú ṣe. Ẹnìkan ò mọ̀ o. Ohun àfi òru dúdú yẹn ṣe o. Ẹnìkan ò lè sọ láyé. Ohun àfi òru dúdú ṣe. Ẹnìkan ò mọ̀ o. Àjíǹ ti jìn dòdò, ọwọ́ pa ẹsẹ̀ pa. Ẹ̀wò gbèsè láàrin àgìnjù. Ṣẹ́ni ejírí lè jìyà pa o. Ọmọ ènìyàn o, ṣá máa fiyè sí. Ọmọ ènìyàn o, ṣá máa kíyèsí. Àní ohun àfi òru dúdú yẹn ṣe o. Odó kan ò sọ poro. Ohun àfi òru dúdú ṣe. Ẹnìkan ò mọ̀ o. Ẹyẹlé kan síyá òrùlé. Ẹyẹlé kò rí nǹkan rí lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ o. Míndà ẹnìkan ò mọ̀ o. Aya mójútó ọkọ rẹ̀, ọkọ mójútó lé. Ẹ rọra ṣe ọmọ fòye gbé. Ayé gbẹ̀gẹ́ gan o. Gbẹ̀gẹ́ gangan gan. Dákun fi ìmọ̀ gbé. Ilé ayé
So, àjọmọ̀ ìwà tí ọ̀rẹ́ ẹ̀ ni. So, ọ̀rẹ́ ẹ̀ náà ní criminal intent. Kí ló dé tí ò lè pe ọlọ́pàá?
Ìgbà tí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe, òun ni mo pè é.
Okay. Kí ló dé tí ọ̀rẹ́ ò ṣe pe ọlọ́pàá straight? So definitely your friend has criminal intent.
Ah, rárá o, Jídé ò kí ń ṣe criminal. Èmi ni mo pè ó. Èmi ni mo kó bọ́wọ́ bọ̀ lọ́wọ́, èmi mo fi ti tèmi kó bá a.
Ó sì yé mi. Ipasẹ̀ tí ọ̀rẹ́ ẹ̀ tọ̀, òun ló kó bá. So criminal lẹ́yìn méjèèjì. Now good. Tẹ́ bá ti dé court, ẹ̀yin méjèèjì ẹ máa jọ yanjú ọ̀rọ̀ yìí. Kí lorúkọ rẹ̀? Níbo ló ń gbé? Fún wa ní àdírẹ́sì ẹ̀.
Nọ́mbà 13 Àjùlọ Street, Ìkàtẹ́ ló ń gbé. Jídé Oyèlẹ́yẹ lórúkọ ẹ̀. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́.
Officer, get Jide arrested immediately.
Kí ni nǹkan tó fẹ́ gangan kó sọ̀rọ̀? Ṣèbí kú mi ló fẹ́. Tó bá dẹ̀ ti pa mí, ata lójú àbí kúkú lọ́mọ bẹ kó wá pa mí. Ọrùn mi rèé, wá pa mí.
Jídé, ìwọ rò pò gbọ́n, wàá máa yọ wọlé, wàá máa yọ jáde. Lẹ́ni gbàdúgbàdú àgbọ̀wọ́ àgbàdo lọ́wọ́ èmi àti ẹ.
Gbẹ́dọ̀gbẹ́dọ̀ wẹ̀rẹ̀ ológbòwò àgbàdo olórí burúkú obìnrin ní ayé ò lè jẹ́ kó pa mí, kó tó pa mí èmi ni màá pa ẹ́.
Èmi àti ẹ ti jọ tẹsẹ̀. Olórí burúkú ni ẹ, useless man.
Olórí àwèrè ni olórí burúkú obìnrin.
Useless man. Ó lówó lọ́wọ́ tún lẹ́nu, aláìlójútì ọkùnrin.
Ṣé mi èmi lọkùnrin tí ọ̀kọ̀ọ̀kan ní lówó lọ́wọ́ ní ayé?
Aláìlójútì.
Wèrè obìnrin ní ẹ.
Ó yẹ kó máa dáwọ́ bojú báyìí.
Olórí burúkú ní ẹ.
Ọ̀dẹ̀ òpònú man.
Kó tó pa mí èmi ni màá pẹ́ dànù. Ó sọ pé ó yàwé, èmi useless man.
Useless man. Ọ̀fẹ́ náà mi, ọ̀fẹ́ náà mi, ọ̀fẹ́ náà mi. Useless man.
Èmi useless man.
Ọ̀fẹ́ náà mi, ọ̀fẹ́ náà mi.
Olórí burúkú obìnrin. Má wọrí ṣùgbọ́n just continue, continue ṣùgbọ́n.
Olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́.
Ẹ ṣé mi lọkùnrin àwọn kọ́tí ò ní lówó lọ́wọ́. Wèrè wèrè ní ẹ.
Wèrè ni ẹ́. Useless man.
Wèrè ẹ ti lọ ọ̀pọ̀lọpọ̀ wa kó arrest mi àbí? Ṣé lórí burúkú ààrẹ sọ nǹkan tó ṣe fún yín? Ẹ ṣé ó sọ bó ṣe máa gbé mi lẹ́mìí gbóná? Ṣé ó sọ nǹkan tó ṣe fún yín olórí burúkú obìnrin eléyìí o? Ẹ ṣé bí ìyàwó tí ń ṣe máa fún yín ní wàhálà nílé yìí?
Olórí burúkú ni ẹ́. Ṣé mi?
Ẹ ṣé bí ìyàwó ṣe máa gbóyín lẹ́nu tẹ́ bá sọ̀rọ̀ lélẹ̀ olórí burúkú?
Ah! Ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe.
Ṣé ó sọ nǹkan tó ṣe wèrè wèrè?
Useless man.
Kí ló sọ pé mo ṣe?
Mr. Man, my name is Inspector Lawal Olatunde, and with me is
Inspector Yemi.
No, can I see your ID?
From Area G Divisional Police Headquarters.
All right, ṣé o sọ nǹkan tó ṣe? Tó sọ báwo ṣe fi mí lọ́kàn balẹ̀ nínú ilé mi?
Kí ni lọ́kàn.
Olórí burúkú yóò ṣe fún mi I'm listening.
Mo ní kọ́ wá bá ẹ ní.
You're under arrest.
For what offense?
As an accomplice to Mr. Akin Bayemi on the third degree murder of Felicia Johnson.
Eh? Mo gbé o, Jídé. Ha! Mo dáràn.
What station?
You have the right to remain silent, for whatever you say can be used against you in the court of law.
Station wo lẹ mú mi lọ? Nǹkan tí mo béèrè nìyẹn.
Mo dáràn.
You have the right to your attorney, and if you cannot afford one, the government of the Federal Republic will appoint you.
Station wo lẹ mú mi lọ?
I told you earlier, Area G.
All right.
Can we go? Move it.
Mo gbé. Ah! Jídé! Ah! Ẹ̀dá, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? As an accomplice ní murder case. Hey! Ta ni máa pè báyìí wọ́n lọ?
Ṣọ́ ẹni bá rìn láyé o, ṣọ́ ẹni bá tó dábọ̀. Bá ṣe yọ sólà ń yọgbọ́ o, kò sóhun wá ṣe.